Bàbá, yìn ọ́ lógo, aláàánú olóore, gba ọpẹ́ wa, gba ẹ̀yìn wa. Bàbá, a gbàdúrà ní ìran tiwa yìí, jẹ́ ká wúlò fún ọ. Ògo ni fún orúkọ rẹ. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ kí hallelujah. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ kí hallelujah dáadáa. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ kí hallelujah tó níná nù. Yóò dára fún yín o. Ẹ ra àánú gbà o. Ẹ jókòó. Ìsíkíẹ́lì orí 22. Ezekiel 22. Mo fẹ́ bá yín sọ̀rọ̀ lórí Ọlọ́run kò rí ẹni tó fẹ́. Ọlọ́run kò rí ẹni tó fẹ́. Ezekiel 22. Mo kà á láti ẹsẹ̀ 30. Èmi sì wá ẹnìkan láàárín wọn tí ìbá tún odi náà mọ́, tí ìbá dúró ní ibi tí ó ya náà níwájú mi fún ilẹ̀ náà, kí èmi má bàa parun. Ṣùgbọ́n èmi kò rí ẹnìkan. Bá a ṣe pọ̀ tó yìí, ṣé kò yà yín lẹ́nu? Ẹgbọ́n tó lọ ń sọ o. Bí ènìyàn ṣe pọ̀ tó láyé, bí àwọn akẹ́kọ̀ọ́ Bíbélì bí wọ́n ṣe pọ̀ tó ní Bible school, bí àwọn wòlíì bí wọ́n ṣe pọ̀ tó lórílẹ̀‐èdè yìí, bí àwọn ajínrere ṣe yapa káàkiri gbogbo àgbáyé, àwọn ajínrere àgbáyé lọ́tún lósì, bí àwọn olùṣọ́ àgùntàn ṣe pọ̀ tó nínú ìjọ, bí àwọn olùkọ́ni Bíbélì ṣe pọ̀ tó nínú ayé. Ẹ wo iye àwọn òṣìṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ ní ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi. Ẹ wo iye àwọn akọrin ẹ̀mí tá a ní lórílẹ̀‐èdè yìí. Ẹ wá wo gbogbo àwọn tí wọ́n ń fẹnu wọn jẹ́wọ́ pé àwọn ti mọ Ọlọ́run, àwọn ti dàtún bí, ẹ bá wa hallelujah. Ẹ wo bí orí òkè bó ṣe pọ̀ tó, bó ṣe lọ rẹ́rẹ́rẹ́. Ọlọ́run wa ní òun ò rí ẹni tó ń fẹ́. Ọlọ́run kò rí ẹni tó fẹ́. Ó ní ṣùgbọ́n èmi kò rí ẹnìkan. Lọ́pọ̀ gbà a jẹ̀bi ọ̀rọ̀ kan. A máa ń sábà wò pé kó sì jẹ́ pé Pọ́ọ̀lù wà níyìn ni, kó jẹ́ pé Pétérù wà láyé ni, kó jẹ́ pé Mósè wà láyé nírú àkókò báyìí, kó jẹ́ pé Èlíjà wà láyé nírú àkókò báyìí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n kí ni ìtumọ̀ ayé tiẹ̀? Àríṣe láríkà, àríkà ní bàbá àrègún. Àwọn yẹn ti lò gba tiwọn, wọ́n ti lọ. Ìgbà tiẹ̀ lóde yìí o. Máa gbọ́ o, kì í yẹniyẹni kílè ọmọ sùn o. Ìgbà tiẹ̀ náà ló ń lò lọ yìí o. Àwọn ti lò gba tiwọn, wọ́n ti lọ. Ìbéèrè, bó ló ṣe lò gba tiẹ̀? Ẹgbọ́n tó lọ ń sọ bí. Nítorí náà, ẹsẹ̀ 31, mo ṣe da ìbínú mi sí wọn lórí. Mo ti fi iná ìbínú mi run wọ́n. Mo sì ti fi ọ̀nà wọn gbẹ̀san lórí ara wọn, ni Olúwa Ọlọ́run wí. Ránṣẹ́ Ọlọ́run kan wọ́n pè ní Leonard Ravenhill. Wọ́n ló ṣe ìwé tí a pè ní Why Revival Tarries. Ó sọ̀rọ̀ kan bì kan nínú ìwé ẹ̀. Ó ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn Ni wọ́n máa ń sọ pé níbo ni Olúwa Ọlọ́run Èlíjà wà? Ó ní Ọlọ́run náà wá ń béèrè lọ́run pé níbo ni àwọn Èlíjà Ọlọ́run wà? Nítorí pé ọjọ́ tí Ọlọ́run bá tún fi ojú kan Èlíjà, iná ó tún sọ̀kalẹ̀ látọ̀run wá. Ìránṣẹ́ yẹn ń sọ́nù òwe rẹ̀ wípé nítorí pé ìjọ kò ní iná ẹ̀mí mímọ́ ló jẹ́ kí àwọn ènìyàn máa lọ sí inú iná ọ̀run àpáàdì. Because the church lacks the Holy Ghost fire, that is why people go to hell fire. Ọjọ́ kan Olúwa bá ń sọ̀rọ̀ kan. Ó ní ǹjẹ́ ọmọ pé ò lè re iná kọjá? Èmi ní bá wí o. Mo ní sà lọ́nà wo? Oníbọ̀ ọba gbanájẹ láyé wàá gbaná lọ́run. Gbọ́ o, tó bá jẹ́ pé gbàgbọ́ ṣùẹ̀ṣùẹ̀, ìgbàgbọ́ ránran rádaràdá rédèrèdè lọ́ba fojú ayé ẹ̀ ṣe, bọ́ ọba ṣe ń kú láyé báyìí inú ọ̀nà lọ́lọ́. Ọgbọ́n, ṣé ìwọ náà kúkú mọ̀ wípé ohun téèyàn ọba ṣe èèyàn gbájúmọ́ ni? Ó lè rọ́mọ léèwé tí ì lọ léèwé déédéé, bí ìdánwò bá dé kò ní soríire. Ìwọ náà mọ̀ pé ẹni tí ọba gbájúmọ́ṣẹ́ kò lè rérè ńbẹ̀. Tó bá jẹ́ pé ìgbàgbọ́ mi ò lè wá kú lọ gbà, Ọlọ́run ò lè rí ọ lò. Bọ́ ọba dẹ̀ ti ń kú ò láyé, inú ọ̀nà lọ́ọ́ máa lọ. Má pé ń òwì fún ọ o. Sórí ọ̀rọ̀ gbàgbọ́ pátápátá là á fọ́jú, kùnàkùnà là á dẹ́tẹ̀, ojú àbọ̀ ọ̀fọ́ tán á ní ìjà ní í dálẹ̀, nítorí pé yọ̀ọ̀ràn kankankan kò sì ní rẹ́nì kankan. Ọlọ́run wá ń wá wọn tí ó lò, kò rí o. Ọlọ́run kò rí ẹni tó fẹ́. Máa wádìí ara rẹ báyìí pé Ọlọ́run dẹ̀ dọ́dọ̀ rẹ kò dẹ̀ rí ọ lò. Lọ́pọ̀ ìgbà a kì í mọ̀ pé Ọlọ́run pàápàá ọmọ níṣòro àìmọ̀ o. Àwa mélòó la gbàgbọ́ pé Ọlọ́run máa ń níṣòro? A gbàgbọ́ Ọlọ́run máa ń níṣòro. Ọlọ́run náà níṣòro. Ọlọ́run máa ń níṣòro. Má jẹ́ kó yà ọ́ lẹ́nu, kì í ṣe ìsọkúsọ o. Fara rẹ balẹ̀ o. Ìṣòro tọ́lọ ní kì í ṣèṣù. Ìṣòro Ọlọ́run kì í ṣàjẹ́ o. Ìwọ lèṣù jẹ́ ṣòro fún. Ìwọ làjẹ́ jẹ́ ìṣòro fún. Ìṣòro Ọlọ́run yìí ṣòwò. Ìwọ ló ní ṣòro owó. Ìṣòro Ọlọ́run yìí sọmọ. Ìwọ lè ní ṣòro ọmọ ènìyàn níwọ. Kódà ìṣòro Ọlọ́run kì í ṣe ikú. Ènìyàn ló ní ṣòro pẹ̀lú ikú. Ṣùgbọ́n ìṣòro Ọlọ́run ò ní pé ohun tí ń retí lọ́dún ènìyàn kò bá pàdé. Ìṣòro tọ́lọ́ nìyẹn. Ohun tí Ọlọ́run ń retí lọ́dọ̀ ènìyàn, Ọlọ́run ò bá pàdé. Bẹ́ẹ̀ ni irú ènìyàn tí Ọlọ́run fẹ́ lò kò rí irú wọn láyé mọ́. Àbájọ nígbà tí Ọlọ́run ò rí tó fẹ́ lò, ó bẹ̀rẹ̀ sí í lo ohun tó rí. Kò yí ọ. Tọ́lọ́run ò bá rí tó fẹ́ lò, a máa lo ohun tó rí. Ogunlọ́gọ̀ ènìyàn, ohun èlò àyálò tí Ọlọ́run ò mọ̀ wọ́n dáadáa, àlejò tọ́lọ́run ń ṣọ́ra fún. Ọlọ́run ń ṣọ́ra fún àní àrọ́jú kájẹ̀kọ́ ọ̀bùn, ọ̀bùn tó ń dá ẹ̀kọ́ rẹ̀ kéré. Ẹ̀yin ará, ìṣòro Ọlọ́run sọ́dámọ̀ ìwọ ni o. Nítorí ọ̀dọ̀ ènìyàn lọ́lọ́run ti máa ń bá ìjákulẹ̀ pàdé, ọ̀dọ̀ rẹ lọ́lọ́run ti bá ìjákulẹ̀ pàdé o. Ìwọ lẹni tá a gbójú okùn létí ọ̀jẹ̀ ní agbá. Bí Ọlọ́run ṣe ń fi ìka àbámọ̀ bọnu pé kí ni mo dá ayé sí i, tọ́lọ́run fi ìka àbámọ̀ bọnu lórí Sọ́ọ̀lù ọba, bẹ́ẹ̀ náà lọ́lọ́run fi ìka àbámọ̀ bọnu lórí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lónìí, nítorí pé ibi Ọlọ́run fún wọn sí, wọ́n ti kú ń bẹ́ẹ̀. Ènìyàn ṣẹ̀ṣẹ̀ máa jọ́lọ́nkulẹ̀, ó ti wà ní àtètè kọ́ṣe. Lúsífẹ́ẹ̀rì lẹ́ni àkọ́kọ́ tọ́jọ́lọ́nkulẹ̀ lọ́run, ọ̀gá akọrin ọ̀run, amúlùúdùn, ọjà Ọlọ́run kulẹ̀, ó di ìdàkudà, òun ló di Sátánì lónìí, àtọ̀pọ̀lọpọ̀ àwọn áńgẹ́lì tí wọ́n fẹ́ gba ipò mọ́lọ́run lọ́wọ́. Ádámù àti Éfà ò dúró sẹ́gbẹ́ Jẹ́gẹ́dẹ́, Ibi Ọlọ́run fi wọ́n sí, wọn ò dùn ó ń bẹ̀. Éfà kó bá Ádámù, Ádámù kó bá gbogbo ìran ayé. Ọlọ́run lé wọn jáde kúrò nínú ọgbà Édẹ́nì. Élì já Ọlọ́run kulẹ̀. Sọ mọ̀ pé ìdílé rẹ̀ nìbàjẹ́ àlùfáà títí láìtọ́ bádélé ka Samuel kínní orí 2 ní ẹsẹ̀ 30. Ọlọ́ni ká má rí láyé, ìran àrí ọ̀sà àlùfáà mọ́. Ọlọ́run rán Sámsónì sílé ayé, lọ gba àwọn Filistini, lọ gba àwọn Ísírẹ́lì kúrò lọ́wọ́ àwọn Filistini, lọ sọ agbára Filistini dòfo. Samson délé ayé, obìnrin nílé kiri. Ẹni tí ò gbàdúrà fún anointing, tó jẹ́ pé àtinú oyún ni anointing ti tẹ̀lé délé ayé, ibi Ọlọ́run fi sí kò dúró bẹ́ẹ̀. Solomoni dórí àga tán, ó gbà ṣàkóso tán, ó dọba tán, ó bẹ̀rẹ̀ sí lé obìnrin kiri. Obìnrin fi di 1,000 nílé Solomoni. Júdásì, Ọlọ́run kà yẹ láti jí ọ̀kan náà àwọn àpọ́sítélì Kristi, ó já Jésù kulẹ̀ nígbẹ̀yìn ayé rẹ̀. Àwọn ọmọ ẹ̀yìn Jésù náà gbà tí wọ́n mú Jésù, gbogbo wọn wọ́n fáká. Abájọ tí a fi pè Jésù ní ẹni káàánú tọmọ ìbínú jẹ́. Àìsáyà orí 53 ẹsẹ̀ 3, ó ní is a man of sorrow. Jesus was a man of sorrow, acquainted with grief. Tó o bá mọ ìtumọ̀ ọ̀rọ̀ yẹn, yẹn ni pé ìbànújẹ́ àti Jésù ní ẹjọ́ ń gbélé. Jésù ò ní ayọ̀ láti àárọ̀ di alẹ́ lórí ìran ènìyàn. Mo ka Bíbélì títí, mo wò ó, mo ń wábi tí Jésù ti láyọ̀, mo ń wábi tí Jésù ti rẹ́rìn-ín, mo ń wábi tí Jésù ti dárayá, mo ń wábi tí inú ẹ̀ ti dùn. Kò wọ́pọ̀ nínú Bíbélì. Ètí mo rí nu Jòhánù orí 11 ẹsẹ̀ 35 ni pé Jésù sọkún. Ẹ̀yin ará, títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, jẹ́ mọ̀ pé orí ẹkún ni Jésù wà. Kí ló fà á? Ọlọ́run kò rí ẹni tó fẹ́. Títí dòní olónìí, ọ̀run òrérò. Ojoojúmọ́ lọ́run àpáàdé kún kẹ́ kẹ́ kẹ́. Mo gbàdúrà fún ọ ní ayé kan ṣoṣo tó wà yìí, lórúkọ Jésù, ò ní sílò mọ́. Ohun tí Ọlọ́run fẹ́ kó dà ló máa dà, ò ní dìdàkudà. Ògo Ọlọ́run láyé ẹ kò ní dìbàjẹ́ o. Ọlọ́run kò rí ẹni tó fẹ́. Mo pín ọ̀rọ̀ mi sí ọ̀nà méjì péré, àkókò kékeré la ní. Irú ènìyàn wo gan lọ́lọ́run fẹ́? Apá kejì, bàbá sọ lórí àpẹẹrẹ àwọn tí Ọlọ́run ń wá kiri. Èmi ò wá ṣe Bible study fún yín o, kì í sì ṣe Bible knowledge mo gbé wá o. Life, ìgbé ayé, ayé ẹ ni mo fẹ́ sọ̀rọ̀ sí. Mo fẹ́ sọ̀rọ̀ sínú ayé ẹ, bóyá orí ẹ lè rọ̀ mọ́ gbàlà. Mo fẹ́ sọ̀rọ̀ sínú ayé ẹ, gbọ́ o, bóyá ọ̀rọ̀ tí màá sọ fún ẹ bóyá ó lè bí ọ nínú. O lè gbọ́ ìwàásù ìtàn kọ́ ọ mọ̀ sí nǹkan kan, àyàfi tí ó bá yí ọ. Tí o bá gbọ́ ọ̀rọ̀ mi ìtàn, inú lè bí ọ. Tínú bá bí ọ, ọ dẹ̀ better kínú bí ọ kó change, because tó bá ń bá báyìí lọ, mo jẹ́rìí ẹ, lẹ́yìn ọ̀rọ̀ yìí ó ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ yìí, ó ṣe nǹkan, mo jẹ́rìí ẹ, ó ṣe nǹkan kan. Irú ènìyàn wo lọ́lọ́run fẹ́ gan? Àwọn wọ̀nyí lọ́lọ́run ń wá láti lò fún rẹ̀. Nípasẹ̀ àwọn wọ̀nyí ni Ọlọ́run fi lè ní iṣẹ́ Ọlọ́run fi lè sáré dáadáa nínú ayé. Èyí ni ó sì mú kínú Ọlọ́run ó dùn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ń bọ́ lọ nínú jẹ́. Wọ́n kàn fún ọ ní ẹgbẹ́ àwọn èèyàn mẹ́ta níbí. One, wọ́n gbàgbé o, Ọlọ́run kò rí ẹni tó fẹ́. Àwọn tọ́lọ́run fẹ́ gbé àkọ́kọ́ ni àwọn oníròbìnújẹ́. Má gbàgbé o, broken to be useful. Àwọn oníròbìnújẹ́. Yá wo Àìsáyà. Àwọn tọ́lọ́run fẹ́ lò nìyẹn o, oníròbìnújẹ́ ọkàn. Àìsáyà orí 57, ló máa ka ẹsẹ̀ 15 kọ́lẹ̀ o. Màá tún ka Àìsáyà orí 66 Ẹsẹ̀ 1 and 2, Isaiah 57:15. Nítorí báyìí ni ẹni gíga àti ẹni tí a gbé ga sókè sọ, tí ń gbé ayérayé, orúkọ ẹni tí jẹ́ mímọ́. Èmi ń gbé ibi gíga àti mímọ́, àti inú ẹni tí ó lé ẹ̀mí ìròbìnú jẹ́ ohun ìrẹ̀lẹ̀ pẹ̀lú, láti mú ẹ̀mí àwọn onírẹ̀lẹ̀ sọjí àti láti mú ọkàn àwọn oníròbìnújẹ́ sọjí. Ọlọ́run ní òun gbé inú oníròbìnújẹ́ àti onírẹ̀lẹ̀. Wo Àìsáyà orí 66 láti ẹsẹ̀ ìkíní sí kejì. Báyìí ni Olúwa wípé, ọ̀run ni ìtẹ́ mi, ayé sì ni àpótí ìtìsẹ̀ mi. Níbo ni ilé tí ẹ gbé tí ẹ kọ́ fún mi gbé wà? Àti níbo ni ìsinmi mi gbé wà? Nítorí gbogbo nǹkan wọ̀nyí ni ọwọ́ mi sáà ti ṣe, gbogbo nǹkan wọ̀nyí sì ti wà, ní Olúwa wí. Ṣùgbọ́n eléyìí ni èmi ó wò ó, àní òtòṣì àti oníròbìnújí ọkàn tí ó sì ń wárìrì sí ọ̀rọ̀ mi. Ẹ bójú òkè, ẹ wo bí ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ bá, in fact, mo dọ́dọ̀ àwọn kan lọ́jọ́ kan, mo sọ fún ẹ, jẹ́ n sọ fẹ́yìn náà. Ṣé ẹ dẹ́yìn tẹ́ ẹ jókòó yìí, mi ò rò pé ẹ bá gbàgbọ́ láyé rárá. Ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Ẹ bá ìgbàgbọ́ láyé pa. Jésù sọ̀rọ̀ kan, ó ní ǹjẹ́ tí mo bá padà di ayé, ṣé wọ́n bá gbàgbọ́? Nínú literature, à ń pè question yìí ní rhetorical question, a question that is not answered, a question in which the answer is already implied. Ṣé wọ́n bá gbàgbọ́ láyé báyìí? Gbọ́, Jésù ó sọ pé ṣé wọ́n bá àwọn ìránṣẹ́ Ọlọ́run láyé, wọ́n pitì bẹ́ẹ̀. Olúkúlùkù tí ń wówó, tí ń wá bí oúnjẹ wọn bí ó ṣe pọ̀ sí. Olúkúlùkù tí ń wá ògùn ayé tán wà tọ́lọ́mọ tiwọn. Jésù ò béèrè pé ṣé wọ́n bá kọ́ ní church, ó pitì sí church. Kò béèrè pé ṣé wọ́n bá àwọn ènìyàn ní Bible school. No, ó ní jẹ́bọ̀n bá padà wáyé, ṣé wọ́n bá gbàgbọ́? Sẹ́yìn tẹ́ ẹ jókòó yìí, ṣé ẹ̀yin bá gbàgbọ́ láyé báyìí? Ẹ̀yin ọmọdé, ṣé ẹ bá gbàgbọ́ láyé báyìí? Àánú yín sì ń ṣe mí. Ẹ gbọ́, ó ní eléyìí lèmi ó wò. Irú èèyàn wo lọ́lọ́run wá? Àwọn ọlọ́kàn èrò bìnújẹ́ tí wọ́n ń wárìrì sọ̀rọ̀ Ọlọ́run. Ọmọ ṣe o. Káwa tó gba Jésù, kémi ó tó gba Jésù 1980, máa gbọ́ o. Àwọn ìjọ ìrere ìgbà náà, ìjọ ẹlẹ́kún la máa ń pè wọ́n. Kí nìdí ẹ̀? Kò sí bí wọ́n ṣe máa sọ ọ̀rọ̀ Ọlọ́run tó ò ní sun ẹkún. Ó rí ẹlòmíì tó bá jáde ìwàásù báyìí, tí bá ń bá àwọn ẹlẹ́ṣẹ̀ sọ̀rọ̀, wọ́n ó sì máa sunkún fún ẹlẹ́ṣẹ̀. Tẹ́lẹ́ṣẹ̀ ó rí i pé omi ń bọ́ lójú oníwàásù bó ṣe ń wàásù fún un. Ẹ wo àwọn pásítọ̀ ọ̀gbà náà, tí wọ́n bá wà lórí pẹpẹ, tí wọ́n bá ń sọ ọ̀rọ̀ Ọlọ́run báyìí, adébì kan wọ́n á bú sẹ́kún. Nígbà pásítọ̀ bá bú sẹ́kún, lọ́mọ ìjọ máa wòran. Ẹ̀yin ará, irú ìwàásù bẹ́ẹ̀, irú ọkàn bẹ́ẹ̀, irú àwọn ìránṣẹ́ bẹ́ẹ̀, àárín ọmọ lónìí o. Báyìí ó ti di ẹ̀rín làgbàrá rí kodò lọ́nà. Iṣẹ́ ìránṣẹ́ ayọ̀ la gbà báyìí, àgbàṣẹ́ ìránṣẹ́ ìpò òrírí ẹkún mọ́. Ẹ gbọ́ o, lónìí tẹ́ bá ń ṣe crusade, kí la fi ń wá àwọn èèyàn wá síwájú? Ẹ ṣe bí wòsàn ni. Ta ni ọgbọ̀ wípé Jésù ń wo nísàn tí ò ní sáré? Ta ni ọgbọ̀ wípé Jésù ń há dọ́là fún wa ní pápá àsọjí tí ò ní wá? Àwọn nǹkan ayé, nǹkan ara lókùtà fi ń fa àwọn ènìyàn. Ọ̀rọ̀ tí ó jí ọkàn àwọn ènìyàn tí wọ́n bù sẹ́kún rẹpẹtẹ nípàdé ìsọ tó tí àtúnká ní sọjí táwọn kan tó wà ń bẹ̀ tó ní fẹ́ lọlé, irú ọ̀rọ̀ bí ọ̀jáde mọ́. Ayin Amos orí 8 ẹsẹ̀ 11, ó sọ̀rọ̀ kan, ó ní ìyẹn ń bọ̀ wá mú o. Ìyẹn tí ń bọ̀ wá mú kì í ṣe èèyàn àmàlà, kì í ṣe èèyàn rẹsì, bí kò ṣe ìyàn ọ̀rọ̀. Ìyàn ọ̀rọ̀ ti mú. Ó ní àwọn èèyàn máa wọ́rọ̀ Ọlọ́run kiri, wọn ò ní rí gbọ́mọ́. Ó ti délẹ̀ báyìí o.
Àwọn pásítọ̀ òṣòótọ́ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run ni ò ní ọkọ Ọlọ́run mọ́. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ bá ń wà ń bí, ọjọ́ wo lẹ wàásù fáwọn èèyàn tó mí bọ́ lójú wọn kẹ́yìn? Ọjọ́ wo làwọn èèyàn fẹ́ kó gba Jésù ṣọ́ọ̀ṣì? Ẹ̀ ráwọn tí wọ́n náà ń gba Jésù báyìí, àti ń fẹ̀rí gbà. Ẹ̀ rí ìyàwó tá a fi jó fẹ́ bí ṣe ń wòran lọ. Àwọn tí ń fẹ̀rí gbà, ẹ̀rí bí ẹ ṣe ń rẹ́rìn kúrò ṣọ́ọ̀ṣì. Ẹni tó ló ń gba Jésù tẹ́ ẹ sì rí bọ́mi fún, tẹ́ tó ká girlfriend mọ́ lọ́wọ́. Ẹni tó ló ń gba Jésù tó ti di wọ́kà tí ń fún yàn lóyún. Ẹ wo àwọn akọrin bí ẹ ṣe ń ṣàgbèrè. Ẹ wo iye àwọn àjẹ́ tó kún ṣọ́ọ̀ṣì, gbogbo wọn sì ń jẹ́wọ́ Jésù lólúwa. Ẹnìkan lọ convention lọ́dún yìí, lọ́ba wá fún mi lábọ̀ convention wọn, ọ́ láwọn pè ránṣẹ́ Ọlọ́run kan. Ó nígbà tí ìránṣẹ́ Ọlọ́run yẹn débì kan tí àdúrà bẹ̀rẹ̀ sí gbóná, ó ní ẹ̀yin àjẹ́ tẹ́ ẹ wà ń bí ẹ ti pọ̀ jù, ọyẹ máa jáde wá. Nínú ìjọ tó tó bíi 20, 30 thousand, ó ní ó gbà tó yá lòun ò lè kà wọ́n mọ́. Ó ní àwọn àjẹ́ tó jáde ń gbangba níṣẹ́jú gbogbo èèyàn báyìí, ó ní òun ò lè kà, ó ní wọ́n lé ní 1,000 àwọn àjẹ́ tí wọ́n jáde síta. Ẹgbẹ́ o, lónìí báyìí, àtẹni mímọ́, àtàláìmọ́, àti Deborah àti Delila ní ọjọ́ jókòó pọ̀ tí ọjọ́ ń jọ́sìn. Ọlọ́run ń bọ̀ wá ṣe ìyapa kó tó dọjọ́ ìyapa yẹn, ọyẹ ọmọ irú ẹni tó ọba jẹ́ o. Gbọ́ mi o, àtẹ̀yàn mímọ́ àtẹlẹ́sẹ̀, chọ́ọ̀chì wá yapa. Ẹ̀ẹ́dẹ̀rọ̀pọ̀ oríire ni o. Kò sí àdúgbò tí ṣọ́ọ̀ṣì ò sí báyìí. Kódà iṣẹ́ Ọlọ́run làwọn èèyàn ń tá sí jù báyìí. Láyé àtijọ́ tí Ọlọ́run bá pe ẹnìkan pòun fẹ́ lò ó fún iṣẹ́ rẹ̀, ṣé làwọn òbí rẹ̀ ó bù ẹkún? Ẹkún ni wọ́n máa bú sí. Wọ́n á ní, ìwọ tá a rò pé ó di dókítà, ìwọ tá a rò pé ó di ẹnjìníà, ìwọ tá a rò pé ó di lọ́ọ̀yà. Ẹkún ni wọ́n máa bú sí. Ẹni tó Ọlọ́run bá pè, ẹkún láyé lẹ́yẹ so fún un látijọ́. Lónìí kò rí bẹ́ẹ̀ mọ́ o, nítorí pé nígbà yẹn àwọn tó lọ ń bá pè nìkan ní à ń jáde fún sí ìránṣẹ́, kò tí ì dọbẹ̀. Lónìí báyìí ó ti dọbẹ̀, ó ti di lílá. Tí ẹnìkan bá jáde sùkúù yunifásitì, níbo ń sí ọ̀hún wá iṣẹ́, ń bò Nàìjà, ń bò ti ríṣẹ́. Ó rí àwọn èèyàn tó mọ̀ pé aláìgbàgbọ́ àní dúró ná, òun rẹ̀ ń ràn ni àní kò sẹ́, kò sẹ́, iṣẹ́ wo ni ò sí? Lọ́ọ́ dájọ́ lẹ̀. Ìjọ dídálẹ̀ ti pé nísìnyí. Lọ́ọ́ dájọ́ lẹ̀, ọbẹ̀ ńbẹ́ńbẹ́ sí bọ́ gbé ìbò. Ẹ̀ ń bá ti gbé ìbò tọ́lá pẹpẹ, tó sì lè sọ gírámà dáadáa, tó ní pẹpẹ furu, tó káràmásìkí èèyàn ọ̀tàn, tó bá ti nírẹ̀lẹ̀ ìwọ̀nba, tó lè tẹríba fáwọn èèyàn, tó sì lẹ́nu dáadáa, tó lẹ́nu pa, tó lè sọ̀rọ̀ dáadáa, ọ̀tàn. Dandan ní pè ní dandan kọ́ ní pé sá lọ Bible school, lọ fi mọ̀ kún mọ̀, kọ́ jáde kọ́ mọ̀ pé ọ̀lẹ́ni ọ̀wọ̀ bíi tinú ẹ̀ tiẹ̀ wà ń bẹ̀. Ẹ̀yin ará, ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a pè ní ìránṣẹ́ lónìí, wọn ò ní nǹkan kan tá a máa fún yẹn. Ṣé bí ní tẹ̀yìn èèyàn bá nílé yẹn fún yẹn, ní tí èèyàn ọ̀bá ní ò lè fún. Ẹ wá wo ọ̀pọ̀lọpọ̀ wàásù tá à ń gbọ́ lónìí. Ṣé mo rò ó, mo jókòó, mo rò lọ́jọ́ kan, mo rí àwọn èèyàn, ó bà mí lọ́kàn jẹ́, ó bà mí nínú jẹ́. Ẹ lọ máa wo channels oríṣiríṣi àwọn ìjọ. Ẹ wo iye àwọn èèyàn tí ń dúró síwájú àwọn ìránṣẹ́ Ọlọ́run jàkànjàkàn. Ẹ wo tí wọ́n ń sọ fún wọn. Ẹ wo iye àwọn tí ń lọ sọ́run àpáàdì láti church. Ẹ wo àwọn ìránṣẹ́, ẹ wo nǹkan tí wọ́n ń sọ fún wọn. Mo jókòó, mo ronú jọ́ kan pé ẹnìkan tó bá dìgbà láàrin àwọn bàbá bàbá yìí, sẹ́rù wàásù tí wọ́n gbọ́ láyé àtijọ́ tán fi rí gbàlà ṣe ni wọ́n wàásù fáwọn èèyàn lónìí? Tí wọ́n bá rí gbàlà rárá o, tí ìbá ṣe torí tí wọ́n jẹ ní ẹsẹ̀ ń ìránṣẹ́ o, sẹ́rù wàásù táwọn ń sọ lónìí ṣe ni wọ́n gbọ́ táwọn fi gba Jésù lónìí? Nìsín Jésù ti wá cheap báyìí láti gbà. Jésù ti cheap, ó ti cheap láti gbà. Jésù ti di sugar daddy, ó ti di Father Christmas tí ń fúnni lẹ́bùn. Ó sì mọ̀ pé baba Kérésì gan kó tó fún yẹn lẹ́bùn, yóò kọ́kọ́ gbowó lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin ará, ẹ wò rí òkè, ó pa mí lẹ́kún. Ẹ wò rí òkè, má sì mí gbọ́, ẹni ẹ̀mí lọ̀rọ̀ mi ò yè. Ẹ wò rí òkè bó ṣe di business báyìí. Gbogbo òjọ pátá ní a lórí òkè, ń kálùfẹ́ lórí òkè tiẹ̀. Ń gbọ́ jẹ́ pé ọrẹ tẹ́ẹ̀rì dáńsọ́ọ̀sì ẹ̀ dá lórí òkè.
Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìránṣẹ́, ẹ wo ohun tí wọ́n fi ń bẹ̀rẹ̀. Ogunlọ́gọ̀ ló fi awo bẹ̀rẹ̀. Níta bá dẹ̀ fègún bẹ̀rẹ̀, a lè fìbùkún parí ẹ̀ láyé. Ẹlòmíì lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ lọ́dọ̀ awo, lọ́dọ̀ babaláwo. Ẹlòmíì lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ tiẹ̀ látọ̀dọ̀ àwọn àjẹ́. Agbára oríṣiríṣi, agbára oríṣiríṣi, agbára oríṣiríṣi, kanakana wọ̀ ló ń ké mọ̀dàká mọ̀dàká. Àwòdìtọ̀ bá lò ká mélòó lọ́ba lọ́wọ́ wọn. Adájọ́ lẹ̀ tà adájọ́ lẹ̀ láàrin oṣù 6, pásítọ̀ tí ń lo limousine. Láàrin ọdún kan, a ti ń ta polin bíi jíìpù 10 nínú agbo òòjọ́, èrò tí ń lọ bíi 3,000. Ah ah. Ah ah. Ẹ̀yin ará, ẹjọ́ ń bẹ lọ́rùn àròkàwọ́ lérí. Ẹ̀yin ìran tẹ́ ń bọ̀, ẹ má tẹ̀lé àpẹẹrẹ àwọn adarí tí ò lápẹẹrẹ. Àwọn wo lọ́lọ́run ń wà? Oníròbìnú jí ọkàn tó ń wárìrì sí ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ wo church bó ṣe dà, church wa yapa káàkiri gbogbo àdúgbò. Bí ṣọ́ọ̀ṣì ṣe pọ̀ tó lórílẹ̀‐èdè, ẹ wò wà bàjẹ́, ẹ wò rádaràda, ẹ wò oríṣiríṣi nǹkan, ẹ wo àwọn wòlíì bí ẹ ṣe ń lọ dọ̀bálẹ̀ níwájú àwọn olóṣèlú torí owó. Nínú Bíbélì, ohun tèmi rí kà ni pé àwọn wòlíì wọ̀nyí, àwọn kábíyèsí ìlú, bàbá ni wọ́n ń pè wọ́n. Nígbà tí Èlíṣà tó wú àwọn jagunjagun 300 ọ̀ọ́dúnrún tó wọlé wájú ọba ní Samaria, ọba ní bàbá mi, bàbá mi ló pe Èlíṣà. Ó ní ṣe máa pa wọ́n, ó ní ọmọ pa wọ́n, fún wọn lóúnjẹ. Àwọn ìránṣẹ́ Ọlọ́run nígbà tó ń tí ì sọ ògo wọn nù, ọba máa dọ̀bálẹ̀ fún wọn ni. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ìránṣẹ́ Ọlọ́run lókùn tẹ́ ń lọ dọ̀bálẹ̀ láàfin torí ẹnfílópù. Àwọn wòlíì lókù tẹ́ ń lọ ń tẹ́. Mi ò sọ pé ká rí ọba fín o, ṣùgbọ́n tí mo sọ ni pé a ò gbọ́dọ̀ fi ògo Ọlọ́run wọ́lẹ̀ nínú ayé nítorí ohunkóhun tá a máa jẹ. Gbogbo ẹ ti dìdàkudà. Lọ́jà ń sọ pé sẹ́yìn bá gbàgbọ́ láyé báyìí. Ọjọ́ tèmi ọgbà Jésù, ẹkún mo sùn gbà. Ẹkún burúkú ni mo sùn. Nígbà tí mo rí ara mi gbọ́, ẹni tí ó bá rí rẹ̀ kò lè rí Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ rẹ́rìn gbà. Ẹ̀ǹgbẹ́ gbọ́rọ̀ pásítálì tẹ gbọ́ owó dọ́là tẹ wá sáré dé ẹsẹ̀ sọ pé ta ní ọgbà Jésù torí owó, ta ní òní gba Jésù torí owó. Àmọ́ sí pé Jésù ìbùkún yẹn lóòótọ́ ni. Ṣé torí ìbùkún ni Jésù ṣe wá sáyé ni? Ṣé torí kó o lè bá a lo jíìpù ni Jésù ṣe wá sáyé? Ṣé nítorí kó o lè bá a kọ́lé gàgàrà Jésù ṣe wá sáyé? Matthew orí 1 ẹsẹ̀ 21, ó ní yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Have you been saved from your sin? Àwọn tọ́lọ́run fẹ́ nìyẹn. Àwọn ọkàn oníròbìnújẹ́, ọlọ́kàn ròbìnújẹ́ tó ń wárìrì sí ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀yin ará, wọ́n máa ṣe o, wọ́n máa ṣe o. Kò sí ẹni tọ́lọ́run pè ní tòótọ́ tó bá kíyèsí nǹkan tí ń ṣẹlẹ̀ nínú ayé àti nínú ìjọ, tínú rẹ̀ lè dùn láti àárọ̀ dalẹ́. Ẹni Ọlọ́run bá pè lóòótọ́, tó bá pẹ́ Ọlọ́run bá pè ọ́ lóòótọ́, tó bá lẹ́mìí Ọlọ́run lóòótọ́, tó bá nǹkan tí ń ṣẹlẹ̀, ẹ wo nú ayé, kí ni ń ṣẹlẹ̀ nú ayé tí ò wọ church? Ìbéèrè ni o. Kí nìkan náà ti lọ́dún ayé ń ṣe tí ò ti wọ church? Sólè ní ó wọ church, àbágbèrè ní ó wọ church, ṣé 419 ní ó wọ church? Láyé àtijọ́, ní àlẹ́ mi bá gbàgbọ́ láyé 1980 tí mo gbàgbọ́, èmi sì bá gbàgbọ́ láyé. Láyé àtijọ́, kò sí yàtọ̀ láàrin ọkùnrin àtobìnrin nínú ìgbàgbọ́, kò sí yàtọ̀. Àwọn pásítọ̀ wọ́n rán wa jáde ní méjì méjì bíi Tinúbẹ́lì, obìnrin kan, ọkùnrin kan, obìnrin kan, ọkùnrin kan, obìnrin kan, ọkùnrin kan, obìnrin kan, ọkùnrin àádẹ́ jáde lọ láì ní èrò búburú sí ara wa. Ẹ̀yin ẹ rán wọn jáde lónìí. Ká tó wí á tó fọ̀, evangelism partner ó ti di future partner. Látijọ́, ọkùnrin àtobìnrin wọn a máa jọ gbàdúrà papọ̀ lórí ìṣòro church tó múra wọn gẹ́gẹ́ bí prayer partner. Ẹ̀dán yẹn wò lónìí kí pásítọ̀ kan fàyè gbà pé káwọn ọ̀dọ́ kan múra wọn méjì méjì, ọkùnrin kan, obìnrin kan, máa gbàdúrà gẹ́gẹ́ bí prayer partner. Ká tó wí á tó fọ̀, wọn ó ti máa lọ lé ara wọn. Oríṣiríṣi ẹ̀ máa gbọ́. Ṣé ẹ gbàgbọ́ báyìí? Ṣé ẹ mọ Ọlọ́run báyìí? Gbóná àtúnbí tó olóògbé dání sódẹ̀ jẹ́ ní báyìí. Mo ń gbàdúrà fún ọ lórúkọ Jésù, èṣù ọmọ ní kó bá ọ. Èṣù ọmọ ní kó bá ọ. Àdúrà mi ni pé ò ní kó bára rẹ. Kò sí nǹkan kan tó múnú èèyàn dùn lónìí nínú church. Ẹni Ọlọ́run bá pè kò lè láyọ̀ lórí church. Tẹ bá rí àránṣẹ́ Ọlọ́run ní tòótọ́, wọn ìdéwájú pẹpẹ kan mọ́ rẹ́rìn. Kí ló fẹ́ pa wá lẹ́rìn? Kí ló fẹ́ pa wá lẹ́rìn?
Ṣé ńgbà tí evangelist tó ń fún ìyàwó pásítọ̀ lóyún, ṣé ìyẹn ló yẹ kó pa wá lẹ́rìn? Àbí ńgbà táwọn ọmọ akọrin méjì tí wọ́n gboyún òjijì tá àdédé rí ń ṣọ́ọ̀ṣì mọ́, tí wọ́n bú ẹ̀wù akọrin kọ́, ṣé ìyẹn ló yẹ kó pa wá lẹ́rìn? Àbọ̀jọ́ tàdúrà gbóná láàrin ẹgbẹ́ àfàdúrà jagun tá a rí èmèrè tí ń kà, ṣé ìyẹn ló pa wá lẹ́rìn? Àbí ńgbà tá a rí evangelist àti ìyá agbẹ̀bí tá a rí pé yanra wọn lálẹ́, ṣé ìyẹn ló yẹ kó pa wá lẹ́rìn? Kí ló lè pààyàn láyọ̀ nu church báyìí? Ẹ̀yà ara Ọlọ́run wá àwọn ọlọ́kàn èrò bìnújẹ́, àwọn tí ọ̀rọ̀ Ọlọ́run yé, tí wọ́n ń wá àtúnṣe sí bí nǹkan ṣe ń lọ nínú ìjọ àti nínú ayé. Ezekiel orí 9 ẹsẹ̀ 4, kọ sílẹ̀. Ẹgbẹ́ kejì, ó ní àwọn tó ti fi gbogbo rẹ̀ sílẹ̀. Má gbàgbé o, Ọlọ́run kò rí ẹni tó fẹ́. Mo dẹ̀ ṣe ń sọ yẹn, ó yẹ kó máa dùn ọ́ tó bá jọmọ Ọlọ́run. Kò wá rí wọ náà láti jẹ́ ẹ̀tọ́ Ọlọ́run gba Jésù. Jésù ọ̀hún á dà lára rẹ̀, bọ̀dà tí ń ságì, bọ̀dà náà Kristi tá ìgbé ṣòkòtò bẹ̀bẹ̀ rẹ́ẹ̀dì. Ẹ̀ẹ́dẹ̀ máa kọrin, mo fi gbogbo rẹ̀ fún Jésù. Sóòótọ́ wá ni, sóòótọ́ wá ni. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àti ẹ̀ sọ pé ẹ̀ gba Jésù, ẹ wo ṣọ́ọ̀ṣì bíi kókó, bíi owó, bíi kúkú, bíi àgbáàrín. Àwọn tó fi gbogbo ẹ̀ sílẹ̀ lọ́lọ́run wá o. Ọlọ́run ọ̀dẹ̀ rí wọn, Ọlọ́run ò rí wọn. Ọ̀pọ̀lọpọ̀ ló ló ń gba Jésù tí ọ̀yọ́ tetí, ẹlòmíì ọ̀yọ́ tọrùn, ẹlòmíì yọ tetí, ọ̀yọ́ yẹrí etí, kò yọ yẹrí inú, ẹlòmíì yọ ẹ̀gbà ọrùn, kò yọ ẹ̀gbà ọkàn. Nígbà táwọn pásítọ̀ tó kó báyìí lónìí, nígbà tí Jésù gba bángùsì lọ́wọ́ yín tán, á tún lọ bá ń kó rọ́bà wá, ẹ tún fi rọ́bà dípò bángùsì. Ṣé ẹ mọ̀ pé ẹ ń gbọ́n mọ́ra wọn, ẹ ń gọ̀ ní ọmọ rẹ̀? Kò ní ìdíkọ́ jẹ́ ẹlẹ́ṣẹ̀ ńlá kó tó lọ́run àpáàdì. Tẹ́sù bá ti lè dẹ́pọ́sìtì nǹkan kékeré sínú ayé ẹ báyìí, kò ṣòro kò ṣòro tó lé babaroko, èyí ò tó fò, èyí ò tó fò, fìlà bá lẹ́kù pẹ̀ẹ́kí. Tẹ́sù bá ti lè dẹ́pọ́sìtì nǹkan kékeré sínú ayé ẹ tó ránránránránrán tó kú lórí ẹ̀, ọ̀tàn ọlọ́nu náà straight. Ọ̀rọ̀ Ọlọ́run ni òye wọ̀. Tọ́rọ̀ Ọlọ́run bá yé wọ ni, ọmọ ìpè ìwọ̀nba látàdùn mọ́ lọ́bẹ̀. Tọ́rọ̀ Ọlọ́run bá yé wọ ni, ọmọ ìpè ìwọ̀nba ni yọ̀ lọ́bẹ̀. Tí ọ̀rọ̀ Ọlọ́run bá yé wọ ni, ọmọ ìpè nǹkan kékeré báyìí tó bá fi kún ìgbàgbọ́ ni ò ní jẹ́ kí ìgbàgbọ́ gbé ọ. Bí ìgbàgbọ́ bá gbé ọ láyé, tí ó bá gbé ọ lọ́run, ò rí gbàgbọ́ ṣe. Àwọn wo lọ́lọ́run wá? Àwọn tó fi gbogbo rẹ̀ sílẹ̀ pátápátá, àwọn tó lọ́run wá nìyẹn. Ṣe é rí àwọn tó fi gbogbo rẹ̀ sílẹ̀, àtúnṣe ò nira fún wọn o. Wo bí, wo bí, wo bí, wo bí, wo bí, wo tó bá jẹ́ pé ọba dí ọ̀run, tí Ọlọ́run ọba rí ọ lò láyé, tí Ọlọ́run ọba rí ọ lò láyé, kò sí nǹkan kan tó gbọ́dọ̀ nira fún ọ láti fi ilẹ̀ fọlọ́run. Tí nǹkan kan bá ti nira fún ọ láti fi ilẹ̀ fọlọ́run, mò ń sọ fún ọ pẹ̀lú ìdánilójú, bọ́ ọba ti ń kú báyìí inú náà lọ́ọ́ máa lọ. Ẹ̀yin náà ẹ wá wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò ṣòkòtò ń di àwọn obìnrin ṣọ́ọ̀ṣì. Ẹ dẹ̀ wá wò bí ẹ ṣe ń gbòǹ sókè tó rin dùn, tó rin dùn mọ̀rìn mọ̀rìn lẹ́nu wọn. Ẹ kò sí bí ẹ̀bùn ò lè gbé ọdẹ láyé, ọ̀run ló ní wọ̀. Ẹ̀bùn rẹ yóò rapò fún ọ láyé, ọ̀run ló ní lọ. Àwọn tó fi gbogbo rẹ̀ sílẹ̀, tí a bá ní kọ́ ọyàn kan nínú iṣẹ́ rẹ àti Jésù, wàá yan Jésù. Ó ṣeé ṣe kó o gba Jésù kì í ṣe ọbọ lọ́wọ́ ẹ. Jókòó dáadáa gbọ́n tí mò ń sọ o. Má gbàgbé o, Ọlọ́run kò rí ẹni tó fẹ́. Ó ṣeé ṣe kó o gba Jésù, torí pé o gba Jésù kì í ṣe bọ́ lọ́wọ́ ẹ̀. Báwo ni iṣẹ́ ṣe lè bọ́ lọ́wọ́ ẹ? Tó o bá ń ṣe iṣẹ́ kíṣẹ́, gbàrà tó o bá ti gba Jésù báyìí, iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ, o ò rí iṣẹ́ ṣe mọ́. Aṣẹ́wó ni ọ́ tẹ́lẹ̀, wọ́n ń pè ọ́ lọ́lọ́jà àrọ̀lẹ́, wọ́n ń pè ọ́ nígbélé pawó, wọ́n ń pè ọ́ lólówó nàbì.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ló fún rẹ ní gbogbo orúkọ yẹn o. Aṣẹ́wó laṣẹ́wó jẹ́. Gbàrà tó bá ti gba Jésù, iṣẹ́ tán. Gbọ́ o, babaláwo ní ọ́, gbàrà tó bá ti gba Jésù, iṣẹ́ tán. Díàyìn ní ọ́, tọ̀ǹdẹ́mu, gbàrà tó bá ti gba Jésù, iṣẹ́ tán. Àwọn kan wà nù yín, ẹ̀ ń ṣe hairdresser, ẹ̀ ń borí olórí jẹ́. Ẹgbẹ́ o, lẹ́ńkọ́sẹ́ sírun onírun, ntọ́ ọ̀jẹ̀ kó sírun tiẹ̀, àbí wọn náà ń ṣe é. Gbọ́ mi kó yí ọ dáadáa. Tọ́ ọ bá ti fàyè ẹ̀ fún Jésù, tọ́ ọ bá máa bá wọn jórun ná tẹ́lẹ̀, iṣẹ́ tán. Àwọn tó fi gbogbo rẹ̀ sílẹ̀, ọ̀rọ̀ tí màá sọ yìí, ó lè bá ọ lójijì, ó lè bá ọ lọ́kàn jẹ́. Mi kàn ń sọ fún ọ ní o, ìdí pàtàkì tó fi jẹ́ pé àwọn tí ń lọ sọ́run àpáàdì ń pọ̀, táwọn tí ń lọ ìjọba ọ̀run wá kéré. Jẹ́ kó yí ọ dáadáa, pọ́run ò ní gbàgbàkúgbà báyé bá gbà o. Bí pásítọ̀ yín bá gbàgbàkúgbà fún yín, ọ̀run ò ní gbà á lọ́wọ́ ẹ. Bọ́ ọ bá ń ta provision, tọ́ ọ bá ti gba Jésù báyìí, Ọlọ́run ní sọ pé ọmọ ta míìkì o, kò ní sọ pé ọmọ ta bọ́ǹfìtà o, kò ní sọ pé ọmọ ta mílò o. Wò ó, sìgá tán wà nú ẹ̀, ibẹ̀ lówó sì ti máa jẹ́ jáde jù. Iṣẹ́ èṣù ló lówó lórí jù. Gbàrà tó o bá ti gba Jésù, ó yọ sìgá kúò, ó yọ pẹlẹbẹ rẹ́gà ní jẹ́ bẹ́ẹ̀ o, ó yọ dọ̀gìà kúò nù tọ̀ǹtà. Sórí pé iṣẹ́ ń tán lọ díẹ̀díẹ̀, ẹlòmíà máa béèrè pé kí láà máa tà. Ọlọ́run ní ọmọ pata tìrẹ̀bọ̀, kò ní ọmọ ta ṣúgà. Yọ sí èṣù kúò nù iṣẹ́ oní kílíníìkì, private clinic, gẹ́gẹ́ bí dókítà. Oyún lọ́n bá wọn ṣẹ́, wọ́n mọ̀ gẹ́gẹ́ bí expert nínú oyún ṣíṣẹ́. Pápápá ó ti evacuate ẹ̀, wọ́n ti dá ọmọ dáadáa. Gbogbo àwọn olóyún ẹyẹ ọ̀dọ̀ rẹ ní a máa ń wá. O ti bẹ́ẹ̀ lòmíì yọ méje, o ti bẹ́ẹ̀ lòmíì yọ mẹ́ta. Gbàrà tó bá gba Jésù lólúwa tó lùgbàlà, iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀. Jẹ́ kó yí ọ dáadáa o. Ọ̀ǹta minerals, ọ̀ǹta mọ̀tínà, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ọ̀ǹta gúdà, ọ̀ǹta bíà, ọ̀ǹta trọ́fì, ọ̀ǹta tìrìtìrì, ọ̀ǹtọ̀ tí àdúrà, ọ̀ǹta ẹni yìí, ọ̀ǹta ẹnikins, ọ̀ǹta gbogbo ẹ̀. Àbí nǹkan tí màá sọ yìí ọ dáadáa. Gbàrà tó bá ti gba Jésù, olójú tó o lè tà mọ́ o. Ìṣe ọ̀bọ̀ o, tàbí kí sí ó dínkù. Tí ẹnikẹ́ni bá mú ẹ̀ṣẹ̀ mọ́ iṣẹ́, irú ẹni bẹ́ẹ̀ kò ní dọ́run. Yẹ kó yí ọ o. Tí nǹkan kan bá wà tó ń ṣe wò, tó o bá ti gbà pé ò tí ì ríṣẹ́, tó bá pé iléeṣẹ́ bíúrì ló ti ń ṣiṣẹ́, ó ì ríṣẹ́ o. Born again ti sàkántáǹtì níléeṣẹ́ bíúrì tó lóde bí ẹ ti ń patí, àbí òrùlé kan náà lẹ́jọ́ wá. Àwọn tí Ọlọ́run fẹ́, ó ní àwọn tó fi gbogbo rẹ̀ sílẹ̀. Ọ̀rọ̀ tí bá ń sọ lè lé o. Ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ ń gbọ́ mi, ẹ má sì ṣe o, ẹ má sì ṣe o. Ìwé Oníwàásù orí 11 ẹsẹ̀ 3, ó ní bí igi bá wó sí ìhà gúúsù tàbí bí igi bá wó sí ìhà àríwá, ó níbi tí igi náà gbé ṣubú sí, ibẹ̀ ni a máa gbé. Tẹ́ ẹ bá ti ṣàṣìṣe, ọ̀tàn yọ balẹ̀, yọ balẹ̀ ní labalábá ṣe ti fi wọgbó. Ohun tí mo sọ rèé, gbàrà tó bá ti gba Jésù lólúwa tó lùgbàlà, tó o dẹ̀ ti há sọ́wọ́ aláìgbàgbọ́, tó bá jẹ́ pé ìwọ ni ìyàwó rẹ̀ àkọ́kọ́, ó lè kú òun bẹ́ẹ̀ mọ́ o. Ló fi yẹ kó o roore o. Bọ́bá wa jẹ́ pọ̀ wá gba Jésù, ọba ara rẹ nílé ọkọ kan, ìwọ ni second wife ń bẹ̀. Ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ ìgbín tí wọ́n fi sẹ́yìn àmù, ẹ̀yìn àmù ìṣẹ̀lẹ̀ ìgbín o, wọ́n mú wábẹ̀ ni wọ́n mú kú òun bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ ẹ̀ dàbí olè tọ́bẹ̀ lépì tọ́bọ̀ ńlẹ́ńlẹ́, wọ́n ní wà owó nu, ó lóun olè ní, wọ́n ní pì rẹ tó kẹ̀ẹ̀kan lóde. Àwọn tó fi gbogbo rẹ̀ sílẹ̀, wọ́n ó gbé ìgbésí àtúnṣe. Ó lè káyàjọ rẹ́rẹ́rẹ́ kọ́ ọmọ retí ìjọba ọ̀run. Ọlọ́run ò lè lù ọ́ o. Ó ṣeé ṣe kó o ti rí wòlíì oníyàwó mẹ́ta, èrò náà ni o. O lè ti rí pásítọ̀ oníyàwó méjì tó náà sì ń sọ̀rọ̀ Ọlọ́run tó dá sákásáká lẹ́nu ẹ̀ ju tèmi lọ. Ohun èlò àyálò ni má farawé o. Bọ́ bá ń dán fún èèyàn láyé, tí ó bá dán fún Ọlọ́run, kò ráyé wá o.
Àwọn tó fi gbogbo rẹ̀ sílẹ̀, ẹ jẹ́ á ka Bíbélì díẹ̀. Nínú Lúùkù orí 14, Lúùkù orí 14, mo máa ka ẹsẹ̀ 33. Lúùkù orí 14 ẹsẹ̀ 33. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni tí ó wù kí ó ṣe nínú yín tí kò bá kọ ohun gbogbo tí ó ní sílẹ̀ kò lè ṣe ọmọ ẹ̀yìn mi. Ẹnikẹ́ni tó wù kó ṣe nínú yín, ẹlòmíì ọmọ pé ó lè tó báyìí o. Tó o bá kọ ohun gbogbo tó o ní sílẹ̀, o ò lè ṣe ọmọ ẹ̀yìn Jésù. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ yàwó àwìn, ẹ̀yin tẹ́ ẹ gbé yàwó àwìn, àlọ́ Ọlọ́run wẹ̀n tí ó lò kò rí. Ọ̀pọ̀lọpọ̀ wọn, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ yàwó àwìn, ìyàwó rẹ bímọ kìíní, ó bímọ kejì, ó bímọ kẹta, ọ̀sán nǹkan orí rẹ̀ tí pè bá dún tiẹ̀ ta. Gbọ́, ọ̀pọ̀lọpọ̀ wá dàbí adìẹ àkùkọ díẹ̀ tó lógbe, èyí tó lógbe ò ní rèrè, èyí tó ní rèrè kọ̀ lọ́gàn lẹ́sẹ̀. Sátánì sáfẹ́ ṣe wá pakọ́ wọn kankan sí alẹ́sẹ̀ tá a fi ní délé. Lórúkọ Jésù, mo fi orí burúkú, mo fi bú nínú ayé rẹ, ò ní bá wọn sórí burúkú. Mátí orí 19 ní ẹsẹ̀ 27 to 30. Pétérù bi Jésù léèrè, ó ní ẹsikísà, àwọn tá a fi gbogbo rẹ̀ sílẹ̀, kí làwọ̀ wa ní? Tíwọ náà tó bá máa jẹ́ ohun èlò lọ́wọ́ Ọlọ́run, o gbọ́dọ̀ fi gbogbo rẹ̀ sílẹ̀. Jésù wá sọ fún pé kò sí ẹni tó fi gbogbo rẹ̀ sílẹ̀ tí ó pàdánù. O ò lè pàdánù láyé, o ò sì lè pàdánù lọ́run. O gbọ́dọ̀ fi gbogbo rẹ̀ sílẹ̀. Nígbà tí mo gba Jésù lólúwa tó lùgbàlà mi, nínú ìdílé tiwa, àwọn èèyàn gba Jésù ń bẹ̀. Èmi lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ gbà á. Torí pé mo sì gba Jésù, ojú mi rí àtàlàátà bàbá àlàrúbá. Ńgbà tó yá, wọ́n ṣe mí ṣe mí, mo dògí ilé, mo wá wà yà mí bí ọkọ̀ kegun. Nígbà tí wọ́n rí i pé Jésù ò ṣeé gbà lọ́wọ́ mi, wọ́n lé mi lé. Wọ́n ní àwọn ò fẹ́ rí mi mọ́. Àwọn nǹkan tí ọ̀nà nìyẹn láti dónú ìgbàgbọ́. Ṣé ẹ rí gbàgbọ́ ẹ̀sìn mìíràn tẹ́yìn ń ṣe ń sìn kò ní mí ní o. Ọ̀gá rẹ ní ibi iṣẹ́, ó ní tó ń ọba fún ọ ní promotion, òun ọ̀sẹ̀ kan lára rẹ̀, ìwọ náà dẹ̀ gbà kọ́sẹ̀ kan. Ọlọ́tọ̀rọ̀ ọ̀dáríjì ẹ̀ṣẹ̀ tí ẹ ta. Orúkọ rẹ ti kó nù wéyè pápápá ni wọ́n ti tipex sí ẹ̀ torí ayé ọ̀sọ̀run nù. Àwọn student míì wà tọ́gọ́ máa halẹ̀ mọ́ pé táwọn ọ̀bá sẹ̀kan lọ́dọ̀ yín, àwọn ò ní jẹ́ kẹ́ pàṣẹ. Tọ́ ọ bá ti gbarú ẹ̀, tọ́ ọ ya fọwọ́ mú Jésù kò dì mú. Tọ́ ọ bá sọ fún ọ̀gá mi, lecturer mi, tọ́ ọ bá sọ pé I am a Christian and then aláìmọye irú yín, àìmọye àwọn SUB yín táwa ti kọjá lára wọn. Ọjọ́ tètè consider nǹkan tí mo ń sọ. I will give you 24 hours or 48 hours to consider it. Kó wá bá mi lọ́fíìsì kó ṣàlàyé bọ́ bá ṣe fẹ́. Ìwọ náà wá lọ rò, kí ló ń rò? Kò sí nǹkan kan tá a fẹ́ rò nù yẹn. Tó o bá ti mú Jésù, dandan ni ká yóò dojúkọ, ṣùgbọ́n ó ní bọ́sọ̀ eléyìí kẹ́lẹ́ máa ní àlàáfíà náà mi. Ó nínú ayé ní ìpọ́njú, ṣùgbọ́n tújú ká torí pé mo ti ṣẹ́gun ayé. Gbọ́ mi dáadáa, àwọn tó fi gbogbo ẹ̀ sílẹ̀ tí wọ́n kọ́ anything, irú wọn gan-an lọ́lọ́run wá. Àwọn ló lè yí ayé po, àwọn ló lè yí ayé padà, àwọn ni ọ̀run dúró dé o. Ọdẹ mọ̀ pé àwọn ọmọ ẹ̀yìn fi nǹkan lẹ̀ lóòótọ́, wọ́n fi àwọn lẹ̀, wọ́n fi bàbá wọn lẹ̀, wọ́n fi iṣẹ́ wọn lẹ̀, wọ́n tẹ̀lé Jésù lẹ́yìn. Mo gbé gbàgbọ́ ẹ̀ yẹ̀ wò, wọ́n náà gbé wò. Ṣé nǹkan gidi ló sì gbé dání? Ìgbàgbọ́ tẹ́bi ò gbọ́dọ̀ pa tó ti máa ráhùn. Ìgbàgbọ́ tí ò gbọ́dọ̀ ní ṣòro tó ti máa sú Ọlọ́run lóhùn. Ìgbàgbọ́ tó yẹ pé tí ó bá lówó lọ́wọ́ kò ní wá ṣọ́ọ̀ṣì. Ṣé ìgbàgbọ́ gidi rèé? Wọ́n sẹ̀mí ń wá ṣọ́ọ̀ṣì mọ́. Pásítọ̀ fi mí wàásù, ń wá ṣọ́ọ̀ṣì yín mọ́. Ṣọ́ọ̀ṣì wá ti wá di ṣọ́ọ̀ṣì yín. Ṣé ìgbàgbọ́ leléyìí?
Bọ̀dá kan mọ́ mi lójú gbà mo fẹ́ wọlé, ń wá ṣọ́ọ̀ṣì yín mọ́ ẹ̀ nífẹ̀ẹ́. Sìsítà kan tẹ̀ mí lẹ́sẹ̀ mọ́lẹ̀, ẹnìkan mo yáwó lọ́wọ́ rẹ̀ ń ò rí san, ó ń sìn mí lówó, ńgbà má tó rówó ẹ̀ san, ń ó tó tó padà ṣọ́ọ̀ṣì, ń ò wá ṣọ́ọ̀ṣì mọ́. Ọjọ́ tí mo léètì, pásítọ̀ dá mi dúró lẹ́nu ọ̀nà, wọ́n ní ká lọ roko ṣọ́ọ̀ṣì, n ò ní wá ṣọ́ọ̀ṣì mọ́. Ọ̀gbà nǹkan kan wọ́í. Àwọn mìíràn ó ní àwọn tó gba ikú mọ̀, àwọn tó gba ikú mọ̀. Má gbàgbé o, irú àwọn èèyàn tọ́lọ́run fẹ́ gan rèé o. Àwọn tó ṣé ìwọ gba kú mọ́? Bọ́sọ̀ kíní kan fún àwọn obìnrin kan lọ́jọ́ kan, mo ní àwọn tí kò bá fẹ́ kú láyé máa ń rèpù, láyé máa ń fipá bá lò pọ̀. Ẹgbọ́n mi, ẹ̀yin obìnrin, ẹ máa gbọ́ o. Àwọn tí ó bá múra àti kú ni a máa fipá bá lò pọ̀. Kí ni wọ́n yọ sí ọ? Ṣé ìbọn ni a yọ ni? Àbádà, àbọ̀bẹ, ẹ̀rù kú ní ń bà ọ́ tó fi jẹ́ kí wọ́n bọ̀ sùn. Ọlọ́run ti ṣètò rẹ̀ débi pé Ọlọ́run fi sí ibi tó há, ẹni tó o bá fún láàyè ló lè débẹ̀. Tó o bá fún ẹnìkan láàyè láyé kò tó bẹ́ẹ̀. Òkú méjì ò sùn. Tó o bá gbé eyín lé níbi tó dáa, tó o mọ̀ pé ọmọ pé òní lọ́jọ́ kú. Ẹn tí ọ ẹn tó bá tí ọ gbàgbọ́ sórí ẹn tó bá ń bẹ̀rù kú ni ayé lè bá lò pọ̀ pẹ̀lú gbàgbà. Tó o bá bẹ̀rù kú, ọ̀ọ́ tó o ti mọ̀ pé lẹ́yìn ikú ìyè ló kù. Ẹni tó gbà kú mọ́, àwọn lọ́lọ́run fẹ́ o. Wọ́n ti gba ikú mọ́ pé tó bá já sí kú, ọjà sí kú náà nìyẹn. Ẹ́sítérì ó ní ẹ lọ gbàdúrà àtàwẹ̀ fún mi. Ó ní èmi náà lọ gbàdúrà àtàwẹ̀. Ó ní wọ́n sì dúró síwájú ọba, bí mo bá ṣègbé mo ṣègbé nìyẹn. Irú àwọn tọ́lọ́run fẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ ẹ ránṣẹ́ díẹ̀díẹ̀, tẹ́ ẹ fẹ́ ká yí orí wí sí yín, ẹ fẹ́ ká pè lónígbàgbọ́ aláṣejù, ẹ lè dọ́run sinmi. Ó ṣègbàgbọ́ torí ẹ ó yọ sókè, ó kó ikú lójú, gbọ́ mi o, ó ta ikú láyà lójú ọ̀nà ìgbàgbọ́ yìí. Ọlọ́run ọ̀nà oníṣẹ́ tó léwu nígbà mìíràn, ó dẹ̀ gbọ́dọ̀ mọ̀ jẹ. Kò sóńkóń tọ́lọ́ni kò ṣe tó ní ṣe bí ọba ná ọlẹ́mìí rẹ. Ọgbọ́n tí Jésù sọ ní Matthew 16 mọ́kẹsẹ̀ 24 to 25. Nígbà náà ni Jésù wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé bí ẹnìkan bá ń fẹ́ láti tọ̀ mí lẹ́yìn, sẹ́ni pé nọ́mbà fẹ́ ni, kì í ṣe túláàsì o. Bẹ́ẹ̀nìkan bá ń fẹ́, kọ̀dẹ̀ béèrè ẹni méjì, ẹni oró kan, ẹni oró kan nínú oyin tó fẹ́ tọ̀ Jésù lẹ́yìn kó nawọ́ sókè kó kí hallelujah ńlá. Sípẹ́ tí ẹ pọ̀, ẹnìkan tó fẹ́ tọ̀ Jésù lẹ́yìn láti wákàtí ọ̀wẹ́ lọ pé ohunkóhun tó bá máa gbà ló máa fún un, orí òun yóò di adé ògo, ojú òun yóò rí ẹwà ìwà mímọ́ rẹ̀, pé Jésù ọbọ̀ lọ́wọ́ ní ìgbẹ̀yìn ó sọ pé ọ̀kàrẹ̀ káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere. Ẹni oró kan tí ó fẹ́ kí ayé òun rí bẹ́ẹ̀ àti ọ̀run kó rí bẹ́ẹ̀ kó kí hallelujah ńlá. Ìgbà ń jẹ́ lẹ́dẹ̀ yọ̀ngbàyọ̀ngbà, ìgbà mi sanwó rẹ̀ tipẹ́tipẹ́, ó dùn wí. Ṣùgbọ́n tá a bá parí ọ̀rọ̀ yìí, àwọn nǹkan kan ṣẹlẹ̀ sí ọ tí ó pè ọ́ níjà lórí ń tọ́ sọ. Ní ẹsẹ̀ 25, jẹ́ kẹsẹ̀ 24 lẹ́ẹ̀kan sí. Nígbà náà ni Jésù wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé bí ẹnìkan bá ń fẹ́ láti tọ̀ mí lẹ́yìn, ẹnìkan bí ẹnìkan yẹn náà bá dẹ̀ ń fẹ́ ní o, bá ọ bá fẹ́ ní o, láti tọ̀ mí lẹ́yìn, ó ní kí ó ṣe ara rẹ̀, kí ó gbé àgbélébù rẹ̀, kí ó sì máa tọ̀ mí lẹ́yìn. Ẹsẹ̀ 25, nítorí ẹnikẹ́ni tí ó bá fẹ́ ẹ̀mí rẹ̀ yóò sọ ọ́ nù, ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá sọ ẹ̀mí rẹ̀ nù nítorí mi yóò rí. Ẹ̀ ń bá fẹ́ ẹ̀mí rẹ̀ yóò sọ ọ́ nù, ẹ̀ ń bá wá rẹ́dí àti sọ ẹ̀mí ẹ̀ nù nítorí òun oní orí ẹ̀mí rẹ̀ o. Ìṣe àwọn àpọ́stélì orí 20, bábàbà, ìṣe àwọn àpọ́stélì orí 20 Mo fẹ́ ka àwọn ẹsẹ̀ kan fún ọ níbẹ̀. Ìṣe àwọn Àpọ́stélì orí 20. Mo máa ka ẹsẹ̀ 22 sí ẹsẹ̀ 27. Máa gbọ́ o. Ǹjẹ́ nísinsìnyí wò ó, ọkàn mi ń fà sí àti lọ sí Jerúsálẹ́mù láì mọ ohun tí yóò bá mi níbẹ̀, bí kò ṣe bí ẹ̀mí mímọ́ ti ń sọ ní ìlú gbogbo pé ìdè ohun ìyà ń bẹ fún mi. A ti sọ fún o, ẹ̀mí mímọ́ sọ fún o, ìdè ohun ìyà ń bẹ fún mi, ṣùgbọ́n èmi kò ka ẹ̀mí mi sí nǹkan rárá bí ohun tí ó ṣọ̀wọ́n fún mi, kí èmi kí ó bá lè fi ayọ̀ parí eré ìje mi àti iṣẹ́ ìránṣẹ́ tí mo ti gbà lọ́dọ̀ Jésù Olúwa láti máa ròyìn rere orí ọ̀fẹ́ Ọlọ́run. Jẹ́ nísinsìnyí wò ó, èmi mọ̀ pé gbogbo yín láàrin ẹni tí èmi ti ń kiri wàásù ìjọba Ọlọ́run kì yóò rí ojú mi mọ́. Nítorí náà mo pè ń ṣe ẹlẹ́rìí lónìí yìí pé ọrùn mi mọ́ kúrò nú ẹ̀jẹ̀ ènìyàn gbogbo, nítorí tí èmi kò fà sẹ́yìn láti sọ gbogbo ìpinnu Ọlọ́run fún yín. Ọrùn mi mọ́ kúrò nú ẹ̀jẹ̀ ènìyàn gbogbo torí mo fà sẹ́yìn láti sọ gbogbo ìpinnu Ọlọ́run fún yín. Àwọn tó gba ikú mọ́ ní orí 21 láti ẹsẹ̀ 10. Bí a sì ti wà níbẹ̀ ní ọjọ́ púpọ̀, wòlíì kan ti Jùdíà wá tí à ń pè ní Ágábù. Nígbà tí ó sì dé ọ̀dọ̀ wa, ó mú àmùrè Pọ́ọ̀lù, ó sì di ara rẹ̀ ní ọwọ́ òun ẹsẹ̀, ó sì wí pé báyìí ni ẹ̀mí mímọ́ wí, báyìí ni àwọn Júù tí ó wà ní Jerusalem yóò di ọkùnrin tí ó ní àmùrè yìí, wọ́n sì fi lé àwọn kèfèrí lọ́wọ́. Nígbà tí a sì gbọ́ nǹkan wọ̀nyí, àti àwa àti àwọn ará ibẹ̀ náà bẹ̀ẹ́ pé kí ó má ṣe gòkè lọ sí Jerusalem. Nígbà náà ni Paul dáhùn wípé èwo ni ẹ̀yin ń ṣe yìí tí ẹ̀yin ń sọkún, tí ẹ sì mú àárẹ̀ bá ọkàn mi? Nítorí èmi múra tán kì í ṣe fún dídè nìkan, ṣùgbọ́n láti kú pẹ̀lú ní Jerusalem nítorí orúkọ Jésù Olúwa. Can you see that? Nígbà tí a kò lè pa ní ọkàn dà, àwa dákẹ́ wípé ìfẹ́ tí Olúwa ní kí a ṣe. Àwọn tó gba kú mọ́. Jẹ́ ń bọ́ sápá kejì torí táìmù mi ti ń lọ. Ẹ já wo àpẹẹrẹ àwọn tí Ọlọ́run ń wá kiri. Má ṣe o, má ṣe o. Orí Dáfídì orí 12 ní Dáfídì orí 12. Èèyàn ò sí mọ́, èèyàn Ọlọ́run tán lọ lórí ilẹ̀ ayé, olódodo ń tán lọ lórí ilẹ̀ ayé. Màmá kan ládùúgbò wa látijọ́, ó mọ̀ ń tẹ ẹ̀wà, wọ́n ń ta mọ́kí, tó bá ti gbé jáde ní kùtù àárọ̀ báyìí, ọmọ gbọ́ ọ̀ǹtàn lọ o, ọ̀ǹtàn lọ o, ọ̀ǹtàn lọ o. Tó bá ti gbọ́ ọ̀ǹtàn lọ, tó bá fẹ́ ra mọ́kí, ó fẹ́ jẹ àdàlú pápápá, ó ti ké sí màmá onímọ́kí, torí bó ṣe wí náà ni ọ̀ǹtàn lọ o. Sórí pé àwọn olódodo ti ń tán lórí ilẹ̀ ayé, àwọn olóòtú ènìyàn ti ń dásẹ̀. Oní Dáfídì rí 12 ẹsẹ̀ 1 and 2. Gbani Olúwa, nítorí àwọn ẹni ìwà bí Ọlọ́run dáṣẹ̀, nítorí àwọn olóòótọ́ dáṣẹ̀ kúrò nínú àwọn ọmọ ènìyàn. Ẹ dákun, ẹni tí ó kó ọba lójú tí ó sọ fún un gẹ́gẹ́ bí Jòhánù onítẹ̀bọmi ṣe wípé kò tọ́ fún ọ láti gba aya arákùnrin rẹ̀. Ṣáàdúró àwọn èèyàn bẹ́ẹ̀ mọ́ lónìí. Àwọn ènìyàn tí wọ́n lè gbá sọsọ lójú, tí wọ́n lè ta òrìṣà láyà, ṣáàdúró wọn lóde òní mọ́. Láyé àtijọ́, ọ mà ṣe o, wọ́n ń sọ mò ń rìpíìtì ẹ̀ sẹ́yìn bá gbàgbọ́ láyé báyìí. Olúkúlùkù wọn bá ẹnìkejì sọ asán, ètè ìpínni àti ọkàn méjì ni wọ́n fi ń sọ ẹ̀rọ oríṣiríṣi jìmix. Ẹ má bínú o pé ẹ̀yin pásítọ̀ ni mo ń hó lé lórí ju, ẹ má bínú kẹ́ ẹ lè bá a dọ́run ní kẹ́ ẹ má bàa ṣe lásán. Ẹ wo oríṣiríṣi jìmix, oríṣiríṣi àrà, oríṣiríṣi ọ̀rọ̀ tí ò gbéniró, oríṣiríṣi àwàdà. Àwọn kan ṣe program, wọn lọ rẹ̀ǹtì àwọn comedians. Ẹ tí ì gbọ́, wọ́n ṣe program church, wọ́n wá lọ pé àwọn adẹ́rìnpòṣónú nínú ayé.
Wọ́n wá gbé wọn wá church, àwọn tí ò mọ Jésù, àwọn ọmọ èṣù, wọ́n wá ń dẹ́rìn pa church. So the church has degenerated to that extent. Àwọn kèfèrí wá ń fẹlá lórí wa. Wọ́n wá ń fún àwọn aláìgbàgbọ́ lówó láti inú owó ọrẹ. Àwọn ọmọ Ọlọ́run wá ń sanwó wọlé sí ṣọ́ọ̀ṣì láti gbọ́ àwọn comedians. Mo gbọ́ nípa àwọn kan tí wọ́n fẹ́ ṣe crusade, tí wọ́n lọ pe àwọn onífújì. Church ó ń ṣe crusade, wọ́n wá lọ pe àwọn onífújì láti wá kọrin. Àwọn onífújì náà wá ń kọrin ìgbàgbọ́. Ẹ̀yin èèyàn Ọlọ́run, wàhálà wà. Bá a ṣe yọ nínú ọ̀rọ̀ yìí ò yé mi. Mi ò fẹ́ dárúkọ ẹnikẹ́ni. Wọ́n ń pe àwọn olórin ayé yàtọ̀ sáwọn onífújì tí wọ́n lórúkọ dáadáa. Táwọn kan bá dẹ̀ ti gbọ́ wípé lágbájá ní bọ̀ wá kọ níbi crusade, wọn náà rò kí lọ́pàá jẹ́ àtàlárúpọ̀. Aṣọ funfun láàjẹ̀ wọ̀, ẹ̀yin ò lè mẹ́tí jájẹ́. Aṣọ funfun láàjẹ̀ wọ̀, aṣọ dúdú láláró dá. Kí lọ́pàá jẹ́ àtàláró pọ̀? Kí lọ́kàn church nípa àwọn olórin ayé? Ẹ̀yin náà ẹ wo ohun tí Sátánì ṣe fún jọ lónìí. Ẹ wo àwọn olórin ẹ̀mí, sẹ́ ẹ rórin ẹ̀mí gbọ́ mọ́ ni? Ohun tí ń sábọ́yadé gbogbo ọlọ́ya náà ní ṣe ń tọkọ lu oníwàásù náà lọ́kọ̀ lu olórin ẹ̀mí. Kò sẹ́ fẹ́ sòtítọ́ mọ́, kò sẹ́ fẹ́ wàásù ìrere nú orin rẹ̀ mọ́, torí pé ó ti mọ̀ pé wọn ò ní rẹ́ni rà á. Oníwàásù náà sòtítọ́ mọ́, àfọ̀rọ̀ ẹ̀rín àwọn motivational speeches ló kù lórí pẹpẹ. Ìyẹn lẹ́yìn ọmọ àjọ náà máa pàtẹ́wọ́lé ló lẹ́ẹ̀máa hóyè, lẹ́ẹ̀máa hu bí ẹlẹ́mìí èṣù. Right on, pastor, right on. Ẹlòmíì ọgbọ̀n kóòtù ní ọrùn yóò fi náà kànàkàn yóò jùlù pastor, right on, right on. Tọ́ ẹ bá gbọ́ torí tààrin orí yín, ṣé ẹ máa hu bí wèrè nínú ṣọ́ọ̀ṣì? Tẹ́ ẹ bá gbọ́ tààrin orí, tọ́ bá gbé òtítọ́ lẹ gbọ́, ọ̀rọ̀ yẹn kàn yín gbọ̀ngbọ̀ngbọ̀n, ó hì tí yín dáadáa, ṣé ẹ lè máa hu báyẹn? Ṣé pásítọ̀ ìránṣẹ́ Ọlọ́wọ́ ajé yẹn tẹ́ ẹ̀ ń pàtẹ́wọ́ fún, ó sọ tó dùn mẹ́lẹ̀ ń pàtẹ́wọ́? Tó bá yẹ pé kò sọ tó dùn mọ́, tó bá hit ọkàn yín dáadáa, I'm telling you, ọkàn yín ọ̀rọ̀, ẹnu yín ọ̀rọ̀, ọwọ́ yín ọ̀rọ̀, ẹsẹ̀ yín gan, in fact, àti kó ṣọ́ọ̀ṣì gan pàpà yóò dì nira fún yín. Mo lọ sí program kan, ọ̀tọ̀ ni tẹ́ni kí n wá sọ, ọ̀tọ̀ ni tẹ́mi Ọlọ́run kí n sọ. Nígbà tí mo sọ tẹ́mi Ọlọ́run rán mi tán, àlè gbọ́ rẹ, àlè sórí ọ̀fẹ́. Mo fi everybody wà lẹ́ẹ̀lẹ́, mo fi ẹ́ sílẹ̀ church ni. Lẹ́yìn ìgbà yẹn ní a bá ní ọ̀gá tó jẹ́ ọ̀gá pásítọ̀ tí ò sí lé lọ́ba ránṣẹ́ sí mi wípé ẹ̀ wọ́n ní wọ́n pè mí wá sí church àwọn. Mo ní bẹ́ẹ̀ ni, kí n wá ṣe sọjí. Irú sọjí wo lèmi wá ṣe? Irú ìwàásù wo lèmi wá wà tí ẹ fi lè gbọ́ rẹ? Pé kò sọ rẹ, àwọn wọnú rẹ́kọ̀dù àgbọ́ rẹ. A tún ní àtúngbọ́ wípé n ò tún sọ orí ọ̀fẹ́ mọ́ sí ọrẹ lọ́kàn ẹ̀yìn àtòrí ọ̀fẹ́ àbí káwọn èèyàn wọ̀nyí orí gbàlà. Àwọn àbí mi lè pé irú ìwàásù wo lèmi wà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí sunkún, tí mo wá ń bà àwọn èèyàn Ọlọ́run nínú jẹ́. Èmi ń bà àwọn èèyàn Ọlọ́run nínú jẹ́ bí àwọn oníròbìnú jẹ́ tí wọ́n wá ṣọ́ọ̀ṣì, tí mo tún wá kàn mọ́ sọ̀rọ̀ wọn, mo tún wá bànú jẹ́ ṣọ́ọ̀ṣì wọn ọ̀dà alárayá. Mo lè mi sọ oníwàásù onídàárayá, ẹ̀bá mọ́ ẹ̀ mọ́ pè mí. Ẹ̀yin ará, ìṣòro wà, àníṣòro. The church has a problem. Tí bọ́lọ̀ nínú jẹ́ nìyẹn. Ọlọ́run wá mú àwọn èyí tí ó lò kọ̀ wá rí ọmọ ṣe o. Ta ni ó dá ògo òjọ padà? Ta ni? Èṣù ti já ìràwọ̀, ó ti já ìràwọ̀ denominations. Ó ti, do you know the meaning of denomination? Denomination means divider. Ṣe bẹ́ẹ̀ mọ mathematics, ẹ mọ̀ tó máa denominator. It is this denominationalism that is denominating and dividing us. We have a problem. Nísìn ẹgbẹ́ eléyìí kò fẹ́ bẹ́gbẹ́ tó ń ṣe ẹgbẹ́, kí la fẹ́ ṣe sí? Ńgbà ọba dẹ́gbà ọba ó dìrọ̀lẹ́ gbogbo ẹ̀ náà tán lọ díẹ̀díẹ̀ bá farahàn níwájú Jésù lọ́jọ́ kan. Ẹ̀yin ará, àpẹẹrẹ àwọn tí Ọlọ́run wá kiri, àwọn èèyàn bíi Jeremáyà, Ọlọ́run wá wọn. Àwọn èèyàn bíi Jeremáyà, Jeremáyà orí 9. Àwọn èèyàn bíi Jeremáyà, wòlíì Jeremáyà, nígbà tó Ọlọ́run máa pè é, Ọlọ́ni wo mọ̀ rán ọ, bí wọ́n gbọ́, bí wọ́n kọ̀.
Torí pé mo mọ̀ pé ọlọ̀tẹ̀ ni wọ́n. Àwọn èèyàn tí ò ní wojú àwọn èèyàn. Orí 9 ẹsẹ̀ 1, orí mi ìbá jẹ́ omi. Ọlọ́run wá àwọn oníwàásù ẹlẹ́kún. Orí mi ìbá jẹ́ omi àti ojú mi ìbá jẹ́ orísun omijé, kí èmi lè sọkún lọ́sàn-án àti lóru fún àwọn tí a pa nínú ọmọbìnrin ènìyàn mi. Nígbà tí mo gbọ́ wípé pásítọ̀ kan ó sọ orí pẹpẹ rẹ̀, ó sọ di bùdó àgbèrè níbi títí ń dúró wàásù, tó bá dẹ̀ di òru yóò mú ọmọge wá sí orí ọ́tà, yóò sì wá máa báwọn èèyàn sùn lórí ọ̀tà mi títí. Mo jókòó, mo lọ́lọ́dùmarè, níbo lo wà? Olúwa, níbo lo wà? Nígbà tí mo gbọ́ wípé new convert kan ó ń gbalẹ̀ ṣọ́ọ̀ṣì lọ́jọ́ Sátidé lẹ́yìn ìṣòru tí ìyanu ṣẹlẹ̀ rẹ́kẹ́rẹ́kẹ́, sóhun ò sì mọ̀ kán, kò mọ̀ pé ń tí bàbá ti fi ń jẹ̀kọ abẹ́ ewé ló wà. Òun kàn sí ní kóun tún ṣọ́ọ̀ṣì sí, òun ṣẹ̀ṣẹ̀ dé ṣọ́ọ̀ṣì ni, ó sì mú ọwọ́ bó ṣe dórí pẹpẹ báyìí tó fi ọwọ́ kan púpìtì báyìí, ejò ńlá kan sì jáde látinú púpìtì. Ejò yẹn ọ̀dẹ̀ kọjá orí pẹpẹ ní ṣe ràbàràbàràbà, kìnìyẹn bá fọwọ́ lẹ̀ lọ sáré jáde, ẹ dákun, ẹ gbà mí, ẹ dákun, ẹ gbà mí. Àwọn èèyàn bá sáré wọ sọ́ọ̀, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Ejò ní, ejò ní, ejò ní, ejò ní. Ejò yẹn ọ̀dẹ̀ sá lórí, kò sì kọjá orí pẹpẹ, kọ̀ bọ́ọ̀lẹ̀. Àwọn aláìgbàgbọ́ tí wọ́n wà ní àdúgbò, wọ́n pa ejò sórí pẹpẹ, wọ́n pa ejò sórí pẹpẹ tó ní wákàtí kan náà ni wòlíì gbẹ́mìí mi lé. Ẹ̀yin ará, nígbà tí mo bá sì rò ó, tí mo gbọ́ nípa pásítọ̀ tó gba owó lọ́wọ́ àwọn èèyàn bíi 40 náà jọ pé wọ́n bá wọn ṣètò físà lọ sí Amẹ́ríkà, wọ́n bá wọn ra mọ́tò, wọ́n bá wọn ṣe kínní, tó sì kó owó bíi 50 million tó kó jọ, tó sì kó jẹ, tó sì sá lọ kúrò ní ṣọ́ọ̀ṣì, má ní níbo la wá ń bá lọ báyìí? Nígbà tí mo bá gbọ́ nípa pásítọ̀ tí ìyàwó rẹ̀ ń ká mọ́ orí ọmọge kan ṣọ́ọ̀ṣì, nígbà tí mo bá gbọ́ pé àwọn èèyàn ńlá lè àwọn tí a ṣèrìbọmi fún, wọ́n ní girlfriend, wọ́n ní boyfriend, pé ẹ̀bọ́ lọ́wọ́ ẹmu, ẹ̀bọ́ lọ́wọ́ ọtí, mà ní à níbo la ń lọ báyìí? Nígbà tí mo bá ká oògùn mọ́wọ́ alàgbà, mọ́tò gbàlagbà kan lọ́jọ́ kan láàárọ̀ ọjọ́ Sunday, ìkànnì abiyamọ ògbógbó ará àdúgbò bá gbé omi ẹja rọlé alàgbà lórí ọ̀lọ́ ṣọ́ọ̀ṣì ni o. Ẹnìkan ní ẹja bọ́ ẹ̀wù lọ́rùn alàgbà kómi ó lè bá wọnú ara wọn dáadáa, kálàgbà ó tètè tají ni wọ́n bá bọ̀wù lọ́rùn alàgbà. Ńgbà tó bọ̀wù lọ́rùn alàgbà, ẹ wá wo ń tàlàgbà so mára lójú ọ̀nà ṣọ́ọ̀ṣì láàárọ̀ ọjọ́ Sunday. Ẹ wá wo ń dèndé alàgbà, ẹ wá wo ìfúnpá lọ́wọ́ alàgbà. Àṣírí tó lọ́ ń fẹ́ túré o tí mọ́tò fi gbá làgbà lójú ọ̀nà ṣọ́ọ̀ṣì lọ́jọ́ Sunday. Wòlíì pariwo fáwọn pásítọ̀ rẹ̀ kan, ó ní ẹ̀yin pásítọ̀ mi, ẹ dákun o, anípàdé àdúrà gẹ́gẹ́ bí ẹ̀mí mímọ́ ti fi sí mi lọ́kàn o. Ìgbà tó dọjọ́ pàdé àdúrà, gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run péjọ lọ́dọ̀ wòlíì. Wòlíì bá jáde sí wọn ní tó ẹ̀mí mímọ́ wípé ìhòòhò làgbàdúrà tòní o, ìhòòhò làgbà o. Ìhòòhò báwo? Ìhòòhò báwo? Ìhòòhò báwo? Àìsí ìta wòlíì lẹ́nu lọ́ba ni ó tilẹ̀kùn ṣọ́ọ̀ṣì kún ó ti wíńdò ọyẹ bọ́ sílé ìwọ́sọ́ kálukú yẹn lọ́ máa bọ́ra alẹ̀ ní àwọn pásítọ̀ bá ń bọ́ra alẹ̀ ní wọ́n bá ń bọ́ wù wọn ta ní ẹja kú arapa níwájú ọmọ akúnyányá. Wòlíì pàṣẹ ọ sọ pé ìsọ̀rọ̀ ọ̀rọ̀ ti jáde, àṣẹ tẹ̀lé. Gbogbo àwọn pásítọ̀ àtàwọn alàgbà ọkùnrin kúkú gbogbo wọn ní wọ́n bá ń bọ̀rọ̀ alẹ̀ nílé ìwọ̀sọ̀ lọ́ba ku ẹ̀yìn tí a máa wọ̀ tẹ́lẹ̀ tí jẹ́ bọ́ksà àti síngílẹ̀tì. Nígbà tí àwọn pásítọ̀ máa jáde ta wá wóńdè nídìí àwọn pásítọ̀ lẹ́ni wòlíì káwọ́ lérí, ó ní èsì o tó ń bá ń wo ṣé bẹ́yìn pásítọ̀ ṣe rírì abájọ àníṣe Ọlọ́run ò tẹ̀síwájú, èṣù wá gbàkóso ń ṣọ̀tà lọ́gbàkóso ṣọ́ọ̀ṣì lẹ́sù lọ́wọ́. Ṣé bẹ́ẹ̀ pásítọ̀ ni? Nígbà tá a bá ń rí àwọn nǹkan wọ̀nyí, ẹkún àgbọ̀n wá. Jeremáyà ò lè wà nírú àkókò tiwa yìí kọ́ láyọ̀ látàárọ̀ dalẹ́. Ó ní orí mi ìbá jẹ́ odò kí n bẹ̀rẹ̀ sí í sunkún fún àwọn ènìyàn mi. Ó ní wọ́n wọ ọgbẹ́ àwọn ènìyàn mi fẹ́rẹ̀, wọ́n pé àlàáfíà, àlàáfíà, nígbà tí àlàáfíà kò sí. Àlàáfíà wo ló wà nínú church?
Nígbà tí pásítọ̀ àti pásítọ̀ ń bára wọn jà, tí pásítọ̀ àti pásítọ̀ bọ̀wọ́, tẹnìkan délé tọ́lọ̀ kú, tí àwọn pásítọ̀ ń fi òkà bọ̀ra wọn lọ́wọ́, tí wọ́n fi ń bọ̀ra wọn lọ́wọ́, tí wọ́n fi ń gbá ara wọn, tí wọ́n fi oògùn léra wọn kiri ṣọ́ọ̀ṣì. Ẹ̀yin ẹ mọ̀mọ̀ tẹ̀lé àpárẹ̀ àwọn àgbà àyà wọ̀nyí o, ìran wọn fẹ́ẹ́ lọ tán. Ayọ̀ wo ló wà nínú church? Ẹ̀yin ará, ó ní orí mi ìbá jẹ́ kìkì omi, kìkì odò, kí n sunkún fún àwọn ènìyàn mi. À ń kéde àlàáfíà, àlàáfíà, nígbà tí àlàáfíà kò sí. À ń bless oṣù, à ń bless àjẹ́, gbogbo èèyàn lẹ́ni ìbùkún. Ṣé bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe sọ ni? Ó ní ẹ wí fún ènìyàn búburú pé, ó ní ẹ wí fún olódò pé yóò dáa fún un, torí pé wọ́n jèso iṣẹ́ wọn. Ó ní ègbé ni fún ènìyàn búburú, yóò burú fún un. Ó ní àlàáfíà kò sí fún ènìyàn búburú ni Ọlọ́run mi wí. Pásítọ̀ wo ni ó dìde lónìí? Ìránṣẹ́ wo ni ó dìde lónìí tí ó sọ pé ẹ̀yin oṣó tẹ́ wà ní ìjọ yìí, kò sí àlàáfíà fún yín, kò ní í dá fún yín, kò ní í dá fẹ́yìn àjẹ́, kò ní í dá fẹ́yìn emèrè, wọ́n sọ kò pa gbogbo yín ní tẹ́ ẹ̀ bá ronú padà? Kò ní rérò, kò ní rí yẹn church. Ẹ dẹ̀ mọ̀ pé tí ó bá sérò church, owó ọmọdé kù, kò sí pásítọ̀ tó fẹ́ yára bí pa. Ẹjọ́ ń bẹ lọ́rùn àròkà wọlé rí o, ẹjọ́ ń bẹ lọ́rùn àrògbọ̀n sìsì àrò dákẹ́. Gbogbo wa láò jíyìn iṣẹ́ wa. Ọlọ́run béèrè àwọn ènìyàn bíi Pọ́ọ̀lù. Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 20, mo kà á láti ẹsẹ̀ 19. Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 20. Ó ní bí mo ti ń fi ìrẹ̀lẹ̀ ọkàn gbogbo sin Olúwa àti omijé púpọ̀ pẹ̀lú ìdánwò tí ó bá mi nípa ìdènà àwọn Júù. Tẹ́ bá wo ẹsẹ̀ 31, láti ẹsẹ̀ 31. Nítorí náà ẹ máa ṣọ́ra, kí ẹ sì máa rántí pé fún ọdún 3 èmi kò dẹ́kun àti máa fi omijé kìlọ̀ fún olúkúlùkù ní ọ̀sán àti ní òru. Jẹ́ nísinsìnyí ará, mo fi ń lé Ọlọ́run lọ́wọ́ àti ọ̀rọ̀ oore ọ̀fẹ́ rẹ̀ tí ó lè gbé yín dúró, tí ó sì lè fún yín ní ìní láàárín gbogbo àwọn tí a sọ di mímọ́. Èmi kò sí ojú kòkòrò fàdákà tàbí wúrà tàbí aṣọ ẹnikẹ́ni. Ẹ̀yin tìkára yín sáà mọ̀ pé ọwọ́ wọ̀nyí ni ó ṣẹ́ fún àìní mi àti ti àwọn tí ó wà pẹ̀lú mi. Nínú ohun gbogbo, mo fi àpẹẹrẹ fún yín pé nípa ṣíṣe bẹ́ẹ̀ yẹ kí ẹ máa ran àwọn aláìlera lọ́wọ́, kí ẹ sì máa rántí ọ̀rọ̀ Jésù Olúwa bí òun tìkára rẹ̀ ti wípé àti fúnni ó ní ìbùkún ju àti gbà lọ. Nígbà tó sì wí nǹkan wọ̀nyí, ó kúnlẹ̀ sí bá gbogbo wọn gbàdúrà, wọ́n sì sọkún gidigidi, wọ́n sì rọ̀ mọ́ Paul lọ́rùn, wọ́n sì fi ẹnu kò lẹ́nu wọn nu, wọ́n sì bàjẹ́ jùlọ fún ọ̀rọ̀ tí ó sọ pé wọn kì yóò rí ojú mọ́, wọ́n sì sìn lọ sínú ọkọ̀. Ọlọ́run retí àwọn ìránṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ẹ̀yin ìran tẹ́ ń bọ̀, ẹ dìde lápá ìgbàgbọ́. Come back to the Bible. Come back to the genesis of faith. Come back to your origin and don't ever copy the modern church. Listen and listen carefully. Ọlọ́run sọ fún mi lọ́jọ́ kan. Ó ní, "Can you see my people?" He spoke to me in English. He said, "There is nothing my people cannot modernize. They are even trying to modernize me, the Ancient of Days." Ọlọ́ni kò sí táwọn èèyàn ń ò tiẹ̀ wá lè gbé ẹ̀wù ọ̀làjú wọ̀ báyìí. Ó ní ẹ tó fẹ́ gbé ẹ̀wù ọ̀làjú wo èmi arúgbó ọjọ́. Can you see this modernization all around? Gbogbo ẹ̀ pa ẹ wo gbogbo ń tà ń wá, gbogbo ń tó wà ní ayé tẹ́lẹ̀ ti dé ṣọ́ọ̀ṣì. Ayé àtijọ́ ni ẹ má lọ lé sinimá wò, bọ́ọ̀bà lọ́rùn àpáàdì ní ìsìn, express road lọ máa gbà lọ láì l'accident. I'm telling you the truth. Gbogbo ń tàn ké ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ̀yin àìwo sinimá, ẹ̀yin ìwòkúwo, ìwòkúwo ti wà nínú set yìí, ìwòkúwo ti wà nínú any you. If you now, listen to me, through the advancement of modern technology, the whole world has been rendered into a global village. There is nothing you want to know around the world that you cannot know within 5 minutes. Ṣé mo parọ́ ni? Ah, wo ẹ̀ ń gbọ́n mọ́ra àwọn ẹ̀ ń gbọ́n ní ọmọ rẹ̀ bá a ṣe yọ nínú ìran tá a wà yìí. Ọ̀rọ̀ wa nílùú ẹkún, ká sun ẹkún gidi àti há àti há. Ọlọ́run retí àwọn èèyàn, ó ń fi àwọn èèyàn bíi Jésù Olúwa, ẹni tó wo Jerusalem báyìí, tó bu ẹkún torí Jerusalem. Wo ká tó bẹ̀rẹ̀ ẹkún lórí orílẹ̀-èdè Nàìjíríà, ká tó sọkún lórí ìjọ, ká tó sọkún lórí ibi tí gbàgbọ́ dé. Nígbà tí àwọn ọmọbìnrin Jerusalem tí wọ́n ń sọkún gbà tí wọ́n mú Jésù, Jésù wẹ̀yìn bá ní, "Èmi lẹ́ ń sunkún fún?"
Èmi tí mo mọ bí mo ti wá, èmi tí mo mọ bí mo lọ. Ẹ̀yin ọmọbìnrin Jerusalem, ẹ má sunkún fún mi. Ẹ ṣe sunkún fún ara yín. Bí nǹkan bá ń lọ bó ṣe ń lọ yìí, máa gbọ́ o. Ẹni tí ó là ò lè pọ̀. Bí wọ́n ó ṣe là, bí ayé ó ṣe nítumọ̀, bí Ọlọ́run yóò ṣe rí ọ lò ní rẹ̀ to change the tide, láti yí nǹkan padà nínú ayé tá a wà báyìí, láti yí nǹkan padà nínú ìjọ tẹ́ ẹ wà yìí. Bí ẹ ṣe ní modernize gbogbo ẹ̀ tí gbogbo ó fi kú òun rán òun rán rédèrèdè tó wà báyìí. Ìgbàgbọ́ ti di ránran bí èsì tó kú nú ọtí, èsì tí ó tó mutí mutí mutí, èsì fẹ́ kú nú ọtí, èsì forin bọnu. Ọláyé òun di ránran, ayé òun di ránran ránran. Àwa má yàtọ̀ láàrin ẹni tó gbàgbọ́ àtẹni tí ò gbàgbọ́ mọ́. Check your faith. Níbo lọ́lọ́run bá ṣe dénú ẹ̀? Sọ lọ ráàyè sí àṣedélẹ̀ nú ẹ̀ báyìí? Gbọ́ o, tí Ọlọ́run ráàyè wá àwàjinlẹ̀ nínú ayé rẹ báyìí, Ọlọ́run ọ̀rẹ́ ń tọ́ fẹ́. Ṣọ́ọ̀ṣì pọ̀, ènìyàn Ọlọ́run tó nǹkan. Ilé Ọlọ́run pọ̀, ènìyàn Ọlọ́run ọ̀pọ̀. Ọjọ́ kan Olúwa jí mi kùtù àárọ̀, ọlọ́mọ múnísà. Ó ní ìjọ ọmọ ọjọ́ tí mọ̀mọ́ ní ìbànújẹ́ jù láyé? Mo ní mi ọ̀mọ́ sáà. Ọlọ́jọ́ ìsinmi. Ọjọ́ ìsinmi nínú Ọlọ́run máa ń bàjẹ́ jù. Mo ní kí nìdí ẹ̀ sà? Olúwa sọ fún mi pé ọjọ́ yẹn àwọn èrò wọ́n pìtì sí ṣọ́ọ̀ṣì, àwọn èrò yapa ṣọ́ọ̀ṣì. Síbẹ̀síbẹ̀ báwọn yẹn ṣe pọ̀ tó, òun ṣẹ̀ṣẹ̀ máa taná láti wá àwọn tó ń kiri láàrin wọn ni. Do you belong to him? Ìránṣẹ́ Ọlọ́run kan pè ní Pastor Park. Ọlọ́run fi ìran ńlá kan hàn án. Áńgẹ́lì Olúwa wá mú ká lọ sí oríta ọ̀run, jẹ́ ń fi nǹkan tí ń ṣẹlẹ̀ hàn ọ́. Nígbà tó dóríta ọ̀run, ọ̀nà ọ̀run rere lọ lápò ọ̀tún according to the Bible, ọ̀nà ọ̀run àpáàdé lọ lápò òsì. Áńgẹ́lì yẹn ní dúró sáàrin méjì, kọ́ ọ máa wá pọ̀ ọ̀tún, ọ máa wá pọ̀ òsì. Ó nígbà tí àwọn òkú bá ń dé, ó ní àwọn òkú ń yá dé ni, àwọn èèyàn ń yá dé láti inú ayé ni. Àṣé àwọn tí kú ń pa níṣẹ́jú kọ̀ọ̀kan pọ̀ ju bá a ṣe lérò lọ. Ọ̀nà ọ̀run ọ̀dá, ọ̀nà ọ̀run kò dá, ṣùgbọ́n bàbá tá a bá ti dé oríta, òun kálukú ọ̀ máa yà síbi tó bá yẹ kó yà sí. Ó ní tó ń bá wo apá òsì báyìí, ó ń ṣe ní èrò ọmọ lọ tú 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 tú. Tó ń bá wo apá ọ̀tún báyìí, ó lóun lóore ní ẹ̀yọ̀ kan dondo, yóò máa lọ nìkan, yóò máa lọ, yóò máa lọ, yóò máa lọ. Tó máa tó wo apá òsì, tú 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 tú. Tọ́rọ́ ní ọ̀nà náà tó lọ síbi ìyè, àsóòtọ́ ni. Àṣegbòòrò lẹ́nu ọ̀nà náà tó lọ síbi ìparun, àsóòtọ́ ni. Nígbà tí Pastor Park máa parí ọ̀rọ̀ ẹ̀, ó ní tó ń bá ní kó ń kàn bí àwọn tó ń lọ sọ́run àpáàdì pẹ̀lú àwọn tó ń lọ síjọba ọ̀run, ó ní it is ratio 1 to 1,000. Pé kí ọ̀run ó tó rí ẹnìkan tí ó wọlé ògo, 1,000 yẹn ti lọ sọ́run àpáàdì. Níbo ni wọ́n máa parí ìrìn àjò tiẹ̀ sí? Ọ̀dọ̀ wẹ̀ o, ẹ dìde, ẹ dìde. Olódùmarè o, àwọn ẹni tó lò ó rí èmi rẹ̀ Olúwa.